Àlàáfíà la bá yín? Ẹ kú ìsinmi ẹ̀ní. Transmission is unstable due to a weak network connection. Ooh. Transmission, please be stable o. Ẹ kú ìsinmi o. Ṣé àlàáfíà ni a bá every one of you? One minute. Ẹ̀yin tẹ́ bá ń wò wá ní orí YouTube, ẹ jọ̀ọ́, tí ẹ bá kọ comment tí a bá rí yín, ẹ má, tí a bá rí comment yín, ẹ jọ̀ọ́, ẹ má fi ṣe ìbínú sí wa. Yeah. Ẹ lè wá lórí Ọmọ Bàtálá náà lórí YouTube. Mo ń bọ̀. Hope everyone is okay. I can see some people there already. Sáré ṣe one or two things. My art center. Mo ń bọ̀. I want to see if I can see people on my YouTube video. Tó lọ́dà pé mò ń screen àbí mò ń stream, sorry. Why am I, mo máa ń mix nǹkan yẹn papọ̀. Mò ń stream lórí YouTube náà, but I cannot see it for now. That's fine. So ṣé àlàáfíà la bá gbogbo yín? Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ kí n sáré share because I'm using another,
I want to see if I can see.
Sorry, I'm using another something here. Play. So, mo ń bọ̀, mo fẹ́ gbé sí group. A ti ń rí nsìn pé gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n máa pa iná Adẹ́bọrẹ́, a rí pé wọ́n ti ń change ẹnu. I've seen a video of this guy tí ó ní, this guy called Adégbuwà àbí Adégúnwà. Òun náà ti ń change ẹnu. Ó ti, mo ṣàrí fídíò yẹn ṣá. I don't know if the video is new or old, but at least a rí pé ìwà irúnmọlẹ̀, wọ́n ti ń rí the truth. Wọ́n ti ń rí pé irọ́ ni gbogbo ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn òṣì tán wá gbé fún wọn. Wọ́n ti rí pé irọ́ ni. Kò dẹ̀ kí ń ṣe Nàìjíríà nìkan nìkan yìí ti ń ṣẹlẹ̀, gbogbo àgbálá ayé ni. Even ní Iran tó jẹ́ Islamic country. Ẹ jọ̀ọ́, tí nǹkan yẹn bá, tẹ́ bá like nǹkan tá à ń ṣe, bá máa tẹ love and like, because nǹkan yẹn ń show mi wípé poor connection àbí poor whatever tó ń show ńbẹ̀ yẹn. So ní gbogbo ayé ni nǹkan yìí ti ń ṣẹlẹ̀, gbogbo ayé ni. Iran tó jẹ́ Islamic country, in case tí ẹ bá tí gbọ́, more than 50,000 mosque ló ti close down. Wọ́n dẹ̀ ní around about 75,000 mosques ní Iran ní, but nínú 75,000 mosques yẹn, wọ́n ti close down 50,000 mosques. Àwọn èèyàn ò lọ mọ́ṣáláṣí mọ́ ní ìlú Iran tó yẹ pé ibẹ̀ gangan ni àwọn fanatical kíní ẹ̀ tán ti jáde, àwọn fanatical Muslim, ibẹ̀ yẹn náà kún sí. Ibẹ̀ yẹn ni wọ́n ti ń bẹ́ orí ní ọ̀sán gangan. But nísìnyí the reverse is the case. Àwọn náà ti ṣe research wọn, wọ́n ti rí pé ẹni tí àwọn ń bọ, tí àwọn ń pè ní Allah àbí tí àwọn ń pè ní Muhammadu, wọ́n ti rí pé 419 ní gbogbo nǹkan yẹn. Wọ́n ti rí pé olórí burúkú kan ní Muhammadu. So the next place á jẹ́ West Africa, because other parts of Africa wọ́n ti ń ṣe, ní Asia wọ́n ti ń stop gbogbo ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn burúkú, ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Àwọn yẹn sì wà fẹ́ẹ̀ díẹ̀ bó ṣe rí ẹ̀sìn alákatakítí, ẹ̀sìn ìmọ̀lé yìí, ẹ̀sìn burúkú tó ń ba ayé jẹ́ yìí, ẹ̀sìn burúkú tí ó ń kọ́ sí Tí ó ń stop ìfẹ́ láàrin ọmọ ìyá, ẹ̀sìn yẹn wọ́n fẹ́ parun. Àwọn kan sọ pé ẹ torí ẹni tí mo bá discuss, ó ní ẹ wọ́n kàn fẹ́ ṣe one world order ni, wípé kò kí ń ṣe Islam nìkan ni wọ́n máa parẹ́, wọ́n máa pa Christian náà rẹ́. Méjèèjì àbí kíní mẹ́tẹ̀ẹ̀ta, tó bá fẹ́ ṣe world war order, tí ẹni tó bá ní ojú tó fi ń ríran á mọ̀ wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe ni everybody fẹ́ padà sí. And this is why tí ẹ ṣe rí tí àwọn òyìnbó wa ń kọ́ ìṣe àti àṣà wa nílẹ̀ Yorùbá. This is why tẹ́ ṣe rí tí àwọn òyìnbó wa ń kọ́ èdè Yorùbá, because wọ́n mọ̀ pé èdè yẹn lásán àṣẹ ni. This is why tó fi jẹ́ pé ní university abroad nísìn, ó wà compulsory, ẹ gbọ́dọ̀ kọ́ Ifá ni. Kò yé yín? Gbogbo àwọn Muslim yẹn ní ilẹ̀ Lárúbáwá, ní ilẹ̀ Árábù, gbogbo wọn wọ́n ń kúrò, step by step ní nǹkan yìí. Wọ́n ń kúrò, wọ́n ń wọ Christian. Ìgbà tó ń bá wọ Christian, wọ́n á tún wọ Judaism. At the end, àwọn ò lẹ́sìn anyway, but iṣẹ́ àti àṣà tiwa, òun ni wọ́n máa padà sí at last. Kò yé yín? Iṣẹ́ àti gbogbo òṣì lórí Islam yìí, àwọn ò wá mọ reason tí àwọn tilẹ̀ Yorùbá, ìṣẹ́lẹ̀ àwọn ọba wa, ọba Olúwo, àmọ́ nǹkan tó ń ṣe tó ṣe jáde. There is a video going round tí ó ní òun pàṣẹ fún àwọn ọba yòókù. Ẹ ní choice, gbogbo ẹ̀yin ọba yẹn, òrìṣà lẹ máa bọ last last. Ẹ ní choice, torí ipò ẹ̀ṣẹ́lẹ̀ yín tẹ́ wà lórí ipò òrìṣà yẹn, ẹ ní choice, òrìṣà lẹ máa bọ. Olúwo, òrìṣà ló máa bọ kú. You can rant all you like, òrìṣà òun ló máa bọ, òun ló máa bọ last last. Kò yé yín? In case fún ẹ̀yin tí ẹ tí ì mọ̀ wípé àwọn ẹranko lẹ lọ́ forí balẹ̀ fún, ṣé mo kí mo máa ń sọ lájọjọ́ yìí pé èmi ò kì í ṣe human being, God lèmi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ẹ kì í ṣe human being, God ni wá. God òun ni wá. Tí a bá fẹ́ tẹ̀lé scriptures gan, tí kò bá yín pé orí àwọn Christians kan ti yí, Jésù gan nínú scriptures wọn, ó sọ fún wọn. Ẹ jẹ́ bá máa tẹ love and like, torí nǹkan yìí sọ fún mi pé transition is unstable. Jésù gan sọ nínú ìwé wọn, ó ní, "Do you not know?" Àwọn pásítọ̀ olórí burúkú yẹn máa interpret ẹ pé they are referring to small small gods. Kò sí nǹkan kan tó ń jẹ́ small god. A God is a God. A God is a God. There is no small God, there is no big God. Kò yé yín? Bible sọ pé Jésù ń sọ fún àwọn ẹmọ lẹ́yìn pé, ṣé ẹ kí ló dé tẹ́ wá ń tẹ̀lé mi? Kí ló dé tẹ́ wá ń ṣe mí bí ọba? Pé ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lọ́ba ni? Ẹ mọ̀ pé ẹ̀yin ni God ni? Yes, ó ní, "Do you not know that we are gods?" Èmi tẹ́ ń wò mí yìí, ó lè bí yín pẹ̀lú nǹkan tẹ̀mí ń sọ yìí o. God lèmi. Irú wọn lè Àjàlá bọ́n ṣe wà yẹn, God ni wọ́n. Àǹtí Ajíbọ́lá Bọ́sẹ̀dé, God ni wọ́n bọ́n ṣe wà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀yẹn, Olúwayẹmísí, God ni gbogbo wa. Àwọn tí wọ́n ń pè ní human, mo ti ṣàlàyé yẹn rí, but luckily mo rí fídíò tí ó confirm nǹkan tí mo sọ. Á dẹ̀ play fídíò yẹn fún yín. Dúdú kọ́ ló sọ, Yorùbá kọ́ ló sọ, òyìnbó ló sọ. Ó ní hue yẹn pé ẹgbọ́ ẹ ti ẹ̀ gbọ́ fúnra ara yín, kó má dàbíi pé èmi ni mo wá ń sọ ọ̀rọ̀ tí ò lọ. Ẹ gbọ́ fúnra ara yín. Gbogbo yín lẹ mọ̀ man tí mo fẹ́ play fídíò ẹ̀ yìí. Anything tí màá yẹn bá sọ, ẹ mọ̀ wípé kò kí ń ṣe rọ́, because ó ní proof gbogbo nǹkan tó ń sọ and he's an intellectual. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
Human means in a law dictionary. Hue is a word for color. You're a colored person. Hue, man. You look up the word human in a law dictionary, and it says, see monster. Law dictionary at Jordan Maxwell. See monster. Okay, you look up the word monster. A monster is a human being by birth, but in some parts resembling a lower animal. A monster, having no inheritable blood and cannot be an heir to any land. So much for being a human being. And of course, that is the way the superior authorities on the earth view The human family. I also understand, I may not agree with necessarily, but I do understand the thinking of powerful men who look upon the masses as nothing but a bunch of sheep. Because in point of fact, too many of us act like that. I don't like tyranny. I don't believe the God that created us divinely ordained us to be in chains. I think that the petty politics.
The truth is hidden in plain sight, and this is how the
Ṣé ẹ gbọ́ nǹkan tí màá yẹn sọ ń bẹ̀ yẹn? Ó ní hue wípé ẹni tó wà, it's like a colour. Human, ó mean monster. Mo ti sọ nǹkan kan rí mi bàtà táwọn èèyàn ń believe wípé bóyá kí ẹ orí ẹni yìí ò pé, kí ló ń sọ. Mo ní àwa ta jẹ́ dúdú, ta jẹ́ mo ní delicacy ni àwọn àràbó ni o, òyìnbó ni o, delicacy ni wọ́n fi wá ṣe, because àwọn àwa ní èèyàn tó jẹ́ original èèyàn. Àwọn mixture ni wọ́n, mixture òun ni wọ́n. Kò yé yín? Tí ẹ bá like tí ẹ bá wà ní iwájú lion nísìn, á fẹ́ jẹ yín. Lion á fẹ́ jẹ yín. Most of àwọn èèyàn tẹ́ rí pé wọ́n ní culture àti máa jẹ èèyàn yẹn, half èèyàn, half ẹranko ni wọ́n. Kò kí ń ṣe òyìnbó nìkan, kò ń ṣe àròbó nìkan, àwọn dúdú kan náà wà bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá dé India, ẹ rí wọn. Tẹ́ bá dé Papua New Guinea, ẹ rí wọn. Bọ̀ṣẹ́ rí àwa ta jẹ́ original èèyàn yẹn, àwọn máa ń jẹ wá ni. Reason tí wọ́n fi ń jẹ wá kò ń ṣe pé bóyá wọ́n kàn ṣàfẹ́ jẹ̀yàn, but jẹ́ mọ̀ pé ẹranko máa ń jẹ̀yàn náà ni. Tẹ́jọ́ bá rí ọmọ èèyàn sì á fẹ́ gbèmí, tí lion bá rí ọmọ èèyàn sì á fẹ́ jẹ. So that instinct tí wọ́n ní, like kọ́ máa jẹ̀yàn yẹn, òun ni wọ́n fi ń fi wá ṣe delicacy. So human being tí àwọn èèyàn ń rò pé maybe èèyàn ni wọ́n ń pè ní human being, no, monster, ẹhànnà, monster tó ń jẹ̀yàn. Òun lẹ fi rí wípé àwọn tí àwọn people yìí lọ ń bọ, àwọn bíi Allah, àwọn bíi Yahweh, àwọn bíi tí àwọn Jehovah, bí àwọn God tí wọ́n láwọn lọ ń bọ ní ọ̀hún, ní ibi tí wọ́n lọ yẹn. Àwọn yẹn, ẹ rí i pé nínú ìwé wọn, ẹ rí i pé wọ́n máa ń lo èèyàn láti fi, wọ́n máa ń jẹ èèyàn ni, wọ́n máa ń mu ẹ̀jẹ̀ èèyàn ni. Kò yé yín? So ẹ̀yin tẹ́ lọ ńlá ìdí kan tẹ́ ń lọ sí Mecca, tẹ́ ń lọ sí all these places pé ẹ lọ ń bọ èèyàn, ẹranko lẹ lọ ń bọ. Àwọn tó wà inferior sí yín, òun ni ẹ lọ ń bọ. So you need to stop it. Ẹ wá yẹn kí anybody kankan purọ́ fún yín. Ẹ á máa paná adẹ́bọrẹ́ tẹ̀ ń pariwo yẹn, kò possible kẹ́ paná adẹ́bọrẹ́. Iná mùsùlùmí òun lẹ gbọ́dọ̀ parẹ́, ó dẹ̀ máa parẹ́ ni. Kò sí nǹkan tí anybody lè ṣe sí. Kò yé yín? Kò sí nǹkan kan tí anybody lè ṣe sí. Irọ́ ni gbogbo sàkámàjẹ tán wá ń gbé fún yín pé Allah kan ń ṣe kinní kan, Allah kan deity, òrìṣà àwọn lárúbáwá òun ni Allah. Allah kọ́ ló dá ayé àti ọ̀run. Olódùmarè ló dá ayé àti ọ̀run, kò ń ṣe Allah, kò kí ń ṣe Jehovah. Kò yé yín? For instance, Ṣàngó, for instance, God kan ni Ṣàngó. Kò yé yín? But God èèyàn gidi ni, kò ń ṣe God ẹranko. But àwọn tẹ́yìn lọ ń bọ, God ẹranko ni wọ́n. Do you understand? So the best thing tí ẹ máa ṣe so that ẹ bá fẹ́ alleviate ìwà ìbàjẹ́ àbí ẹ fẹ́ alleviate poverty, suffering ní ilẹ̀ Africa àbí ní ilẹ̀ Yorùbá, you must tẹ́ bá fẹ́, tó bá di pé dandan ní kẹ́ bọ anything, ẹ máa ẹ̀yàn àwọn tí yín, òun ni ẹ gbọ́dọ̀ máa bọ. Àwọn tí yín, òun lẹ gbọ́dọ̀ máa venerate. Àwọn tí yín lẹ gbọ́dọ̀ máa you know lẹ gbọ́dọ̀ máa, like, mi ò mọ the right word láti put. Àwọn tí yín gangan, àwọn tí yín tó jẹ́ tí yín, àwọn bíi Ọ̀rúnmìlà, àwọn bíi Ṣàngó, àwọn bíi Yemọja, àwọn bíi Ọ̀ṣun, àwọn yẹn ló yẹ kẹ́ máa venerate, kò kí ń ṣe Allah. Kò yé yín? Ògún was one of you. He is your, torí mo rí fídíò máa kan tó sọ pé ẹ ẹ kinní kan, ó ṣàbẹ̀rẹ̀ question yẹn, Muslim ni, wípé Ògún o, ó bá yàwó, ó bá ìyá ẹ̀ sùn, ó tún bá ìyá kejì sùn, ó tún ṣe kinní kan kinní kan. You see, kò sí religion, kò sí belief tí ò ní but. Kò sí belief tí ò ní but. Àwọn tí ẹ̀yin lọ ń bọ yẹn, but inú belief tiwọn ó surpass tiyín, but àwọn sì ń bọ but wọn yẹn. Ẹ̀yin ò fẹ́ máa bọ but tiyín. Nǹkan tí ayé Yorùbá ò fi lè dá nìyẹn. Nǹkan tí suffering ò fi ní kúrò ní ilẹ̀ Áfíríkà nìyẹn.
Everybody nísìnyí náà ti rí i pé ẹ̀sìn ìmọ̀le, ẹ̀sìn játijàti, ẹ̀sìn burúkú ni. Wọ́n dẹ̀ fẹ́ yọ, wọ́n fẹ́ parun. Kò yé yín? Wọ́n fẹ́ pa ẹ̀sìn ìmọ̀le yẹn run. So tí wọ́n bá pa ẹ̀sìn ìmọ̀le run, ṣé ẹ wá ẹ tún from fry pan to fire ni? Ẹ wá lọ máa bọ Hindu àbí ẹ lọ máa bọ Christianity? Kí ló ṣe yín tí ẹ kúkú máa bọ tiyín? Kí ló ṣe yín tí ẹ kúkú máa bọ tiyín tó jẹ́ tiyín yẹn? Kí ló dé tẹ́ ẹ bọ? Mr. Ajibola ní, "Madam, you know nothing about Islam." I don't want to know anything about Islam because Islam is not for Yoruba people. It is not my business what Islam is. You understand? I don't have to know anything about Islam. I don't have to know anything about it. That is the mistake you people are making. You will come on somebody's platform and say, "You don't know anything about Islam." Why must I know anything about Islam? Why must I? Kí ló ṣe kò ń ṣe dandan kí n mọ anything about Islam because Islam for me is bullshit. It's bullshit. What I should be knowing something about is what my ancestors they did. It is things about my own ancestors. What I have to know about is Ifa. Is what I have to know is things that my Irunmole did and my Orisha did. Do you think Oluwo that is coming out to be talking rubbish, you think he's not, I believe pé òótọ́ ló wá ń sọ fún yín yẹn? Iṣẹ́ owó tí Olúwo gbà, iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Olúwo ò ní lajúlẹ̀ kó máa gbọ́ gbogbo nǹkan tí à ń rí, kó máa rí gbogbo nǹkan tá à ń rí, kó máa gbọ́ gbogbo nǹkan tá à ń gbọ́ wípé ní ilẹ̀ Iran o, wípé gbogbo wọn ti ń sá kúrò nídìí Islam, kí Olúwo dẹ̀ máa sọ pé ó lè ràn kóun forí sí. Ṣé báwọn tó gbé ẹ̀sìn wá fún nìyẹn? Tó bá yẹ pé orí Olúwo pé, ṣé bí àwọn tí wọ́n gbé ẹ̀sìn wá fún nìyẹn? Táwọn yẹn bá ń sọ fún sìn pé irọ́ la gbé wá fún yín ni o, irọ́ la gbé wá fún yín o, ẹ̀ ọ̀nà akàn fi akàn mú búrẹ́dì Agége wá fi kó yín ní omi ọbẹ̀ jẹ ni o. Ṣé kò yẹ kí Olúwo kó step back, kó sit back, kó wò pé, ah, àwọn tó gbé nǹkan yìí wá, wọ́n ti ń sọ pé irọ́ ni. Why should I be sọ pé tìpátìkùkù I must continue? Why must I? So ẹ má wọlé máa disturb ara yín, ẹ má disturb ara yín. Ifá ń gbayé lọ, ìṣẹ̀ṣe làgbà. Tí ẹ bá káràmásìkí ẹ̀sìn táwọn baba ńlá yín àbí ìṣe àti àṣà yín tí àwọn baba ńlá yín gbélé yín lọ́wọ́ tí wọ́n fi gbalẹ̀ fún yín, tí ẹ bá káràmásìkí ẹ̀, at the end of it, ẹ máa jẹ gbèsè ni, ẹ máa sunkún ni. If you are believing what Olúwo is saying, you are believing that at your own peril. Irọ́ lolúwo ń pa fún yín, irọ́ ni gbogbo àwọn àfáà yẹn ń pa fún yín, irọ́ ni gbogbo àwọn ìmáàmù yẹn tí wọ́n ń pa fún yín. Olè ní gbogbo wọn, olè òun ní gbogbo wọn. Wait a minute, in case tí ẹ bá believe, because somebody is saying pé irọ́ ni, kò wọ́n pa kínní kan, let me play this one for you bí báyìí. Ẹ kàn gbọ́ fún maybe 5 seconds àbí nǹkan kan.
50,000 mosques have closed in Iran. 50,000 of Iran's 75,000 mosques are closed. Highlights the growth of Christianity in
Ṣé ti gbọ́ nǹkan tí yẹn sọ? Christian lòun anyway, because number one, mo máa ń sọ wípé èmi ò rí reason tí Christian á fi máa sọ pé òun ń laugh ẹ̀sìn the other ẹ̀sìn. Christian tó ń yọ ẹlẹ́sìn mùsùlùmí, tó bá ti di ọ̀la, àwọn náà máa tún yọ ẹlẹ́sìn Christian ni, because Ifá ni everybody máa padà sí. Ìdí Ifá kíkọ́ òun everybody máa padà sí. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀, ó ní 50,000 mosque òun ni wọ́n close down ní Iran. Nínú 75,000, wọ́n close 50. Àwọn ará Iran gan ti ń sunkún, àwọn àgbààgbà Iran ti ń sunkún. Go online and do your research and see what is going on. Islam fẹ́ ó ń parẹ́, and it is the best thing, is the best thing. Ní California lọ́jọ́ wo bí báyìí, àní wọ́n tún wọ́n rí àwọn kan tí wọ́n kó gbogbo àwọn ará Iran yìí náà ni o, wọ́n kó gbogbo àwọn Koran wọn síta, wọ́n jó gbogbo ẹ̀. Wọ́n mú èèyàn kan tó sọ, tó preach openly pé olórí burúkú ni Muhammadu. Wọ́n mú, wọ́n fẹ́ pa. Wọ́n wá sọ pé kó ṣe last wish ẹ̀. Last wish ẹ̀, mọ̀ nǹkan tó sọ? Ó ní last wish òun ni pé kí anybody má ṣe Islam, wípé ẹ̀sìn burúkú ni.
Ó ní kí ẹni, ó ní last wish òun nìyẹn. Àwọn tó gbẹ́sìn wá fún yín nìyẹn. So kí lẹ̀ ń disturb ara yín fún? Kí lẹ̀ ń kí ni ṣé ìyà yẹn ó ń dùn mọ́ yín ni bẹ́ẹ̀ ṣe ń jẹ́? Ẹ mọ̀ pé Islam tẹ̀ ń ṣe yẹn ń kóyà jẹ yín. Ẹ mọ̀ pé Islam ń kóyà jẹ yàn. Ẹ mọ̀ pé Islam ó ń kórí burúkú báyàn. Ó ní if Ifá knows nothing, you in not speaking the next of Aláàfin of Ọ̀yọ́ share all these days. If Ifá knows nothing, why our Ifá not speaking? Who is this Olabode? Only if let me read you well well. My eye no dey see well. Let me put this and read it well. If Ifa knows nothing, why your Ifa not? Ó fẹ́ ní if Ifa knows something, ọdẹ picking the next Aláàfin of Ọ̀yọ́ since all these days. Is that one a question? You self read yourself now. Is that one a question? That is a very stupid question. That is a very stupid question. Ẹ mọ̀ wípé ẹ̀yin onímọ̀lẹ́ alákatakítí, ẹ mọ̀ wípé ẹ ti pollute everything in Yoruba land. You know that ẹ ti pollute almost everything. Ẹ̀yin tẹ́ bá wà lórí YouTube, ẹ jọ̀ọ́ má bínú o. I cannot see you, but I can see that some people are there. But I can't really see who are there. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ o, mi ò neglect yín o. That is a very stupid question. Tún kà á fúnra rẹ̀. Ṣé question nìyẹn? Ara nǹkan tí Islam ṣe fún yín ni pé kórí yín má lè pé. Kò yẹ káwa máa jáde káwa máa sọ fún yín sí pé ẹ gbọ́dọ̀ lọ ṣe ẹ̀sìn àwọn baba ńlá yín ni, because tí àwọn ọmọ tí yín ò bá you know tí àwọn ọmọ tí yín ò bá tẹ̀lé footstep yín, most of you, ẹ máa ń pa wọ́n. Tí àwọn ọmọ tí yín bá sọ pé bàbá shut up lásán, ẹ máa figi fọ́ wọn lórí. So ṣé mo ní láti wá máa sọ fún ẹni wípé àwọn nǹkan tí àwọn baba ńlá yín ṣe tí nǹkan fi ń da fún wọn nígbà yẹn, òun ní kẹ́ ẹ ṣe? Ṣé mo ní láti wá máa sọ fún yín? Ẹ rí ìránṣẹ́ tí ẹ lè ṣe ẹrú lẹ́yìn ẹ̀ gbà tó yẹ pé ẹ fẹ́ ṣe ẹrú ni. Ẹ rí ìránṣẹ́ ilẹ̀ Yorùbá tẹ lè ṣe ẹrú lẹ́yìn ẹ̀. Ẹ gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ àwọn Lárúbáwá láti lọ máa ṣe ẹrú lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ṣó make sense sí any of you? Olúwo ń jáde, ó ń sọ fún yín wípé kẹ má sin àwọn, kẹ má tẹ̀lé àwọn bàbá yín, kẹ má gbọ́rọ̀ sáwọn bàbá ńlá yín lẹ́nu. But tíyàn kan bá disregard àbí disrespect Olúwo ní Ìwó yẹn, ó máa bínú. Ẹ̀yin náà ẹ rò ó nà. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tó yẹ pé tí ẹ bá you know tẹ́ bá kàn sọ pé ẹ believe nǹkan tí Muhammed ń sọ, wọ́n á pa yín. Ṣé nǹkan yẹn ṣó make sense sí yín? Ṣó make sense? Ẹ padà wálé, wọ́n ń fi yín jẹun ni. Gbogbo àwọn àáfàá yẹn, wọ́n ń fi yín jẹun ni. Nínú ìṣẹ̀ṣe, à kì í force anybody o, à force anybody. Nǹkan tẹ́ fi máa mọ̀ pé original ní tiwa nìyẹn. But ẹ̀sìn àwọn eléyìí, mo rí fídíò kan tí èèyàn kan send sí mi, I couldn't watch it. Àwọn ọmọ kéékèèké dẹ̀ kún bẹ̀, wọ́n dẹ̀ mú àwọn kan, bóyá àwọn yẹn sọ pé àwọn ò ṣe Ìsìláàmù mọ́, wọ́n dẹ̀ ń gé wọn lọ́rùn, wọ́n ń gé wọn ní ọrùn. I might send it to one of these group that I am on WhatsApp. Tí n bá show fídíò yẹn, wọ́n lè ban mi. Àwọn ọmọ kéékèèké kún bẹ̀, wọ́n láwọn people yìí pé wọ́n fi ẹ̀sìn ìmọ̀lélẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gé wọn ní ọrùn. Ṣé nǹkan tó yẹ kéèyàn máa wáyé tó ṣe jẹ́ pé tíyàn bá bú Muhammadu, ikú ni èrè ẹ̀ṣẹ̀ nìyẹn. I can send it to you if you want. If you don't put your number here, but if you are on kí ni number mi yìí tó end with 9042, let me know. I will send it there. I will send it to you. Wọ́n dẹ̀ ń gé wọn ní ọrùn, wọ́n gé wọn ní ọrùn. Àwọn kéékèèké dẹ̀ wà ń bẹ̀. Ṣẹ́sìn nìyẹn? Irú ìṣe àti àṣà burúkú wo nìyẹn? Ẹ ti rí i pé ẹranko ni wọ́n.
Okay, I have your number. I will find. I will just let me know. Say it's you because ó yẹ kẹ́ mọ̀ pé kò ń ṣe gbogbo èèyàn tí ó wà níbí báyìí náà ni màá mọ̀. Okay, you sent me the video. Wọ́n dẹ̀ ń gé wọn, wọ́n dẹ̀ ń gé wọn lọ́rùn. Ṣe ti rí? Wọn kì í fẹ́ gbóòótọ́. Musiliu Nurudeen, wọn kì í fẹ́ gbóòótọ́. Ṣé kò yẹ kẹ́ gbóòótọ́ inú ẹ̀sìn yín ni? Ṣé kò yẹ kẹ́ gbọ́ òótọ́ inú ẹ̀sìn yín ni? Alẹ́sìn olórí burúkú ni àwọn. Ṣe ti rí new research ti jáde? Ṣe rí Mọ̀mọ́dù yín tẹ̀ ń pariwo yẹn, àtọkùnrin àtobìnrin ló ń bá sùn. Tí mo bá rí àyè dáadáa ẹ̀, gbogbo àwọn ṣé surat ni lẹ́ ń pe verses yín, I will come and be reading it to you. Àwọn àáfàá yín ò sòótọ́ inú Quran yẹn fún yín, and this was the reason tó fi jẹ́ pé it took a very long time before they could allow people to interpret that book, because ìdọ̀tí pọ̀ nù ẹ̀. Ọmọkùnrin kan tún jáde, ó ní ibi táwọn kan ti ń lọ tí wọ́n sọ pé ẹ jẹ́ ká fún peace láàyè, ẹ má yẹ ká máa ká máa búra wa, ẹ jẹ́ ká everybody ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Tẹ́yìn bá ní ẹ fẹ́ lọ sin àwọn ẹranko tó wà ní Lárúbáwá ní, tẹ́ bá lọ fẹ́ máa lọ lá òbò ajára ni, ẹ ní right láti lọ máa ṣe, but ẹ fi àwọn oníṣẹ̀ṣẹ̀lẹ̀ kan ṣe tiwọn. Bọ̀bọ̀ kan jáde, Àlùfùlání náà ti sọ tiẹ̀, omi ò tiẹ̀ tí ì ráyè ta Àlùfùlání yẹn for few days nsìn. Bọ̀bọ̀ yẹn jáde, ó ní kò sí anybody tó lè stop àwọn láti máa sọ̀rọ̀ oníṣẹ̀ṣe, torí nǹkan tí Quran wọ́n kó àwọn nìyẹn wípé wọn ò gbọ́dọ̀ jẹ́ kí oníṣẹ̀ṣe live. Mi ò fẹ́ sọ pé kò ní da fún anybody tó bá tún bẹ àwọn mùsùlùmí pé kán má bu oníṣẹ̀ṣe, but I wish to say that ẹ fi àwọn mùsùlùmí yẹn lẹ̀ kí wọ́n máa bú oníṣẹ̀ṣe, a máa máa tú àṣírí wọn. Mọ́mọ́dù yín àti fùrọ̀ àti òpùnàní, gbogbo ẹ̀ ló ń lá, gbogbo ẹ̀ ló ń dó. Wọ́n tiẹ̀ ní wọ́n máa ń yàgbẹ́ sí lẹ́nu. That is why tí ẹ fi rí táwọn peps tí wọ́n wà lérí àyẹn ẹ̀ tó máa fi ń kó àwọn táwọn àwọn kan máa ń lọ láti Africa everywhere, tó máa lọ bẹ́ẹ̀, tó máa yàgbẹ́ sí wọn lẹ́nu. Wọ́n ní gbogbo nǹkan yẹn òun ni Mọ́mọ́dù yín ṣe. A máa tú àṣírí yín. Kò kí ń ṣe ọ̀rọ̀ òpònú àgbàlagbà ní. No, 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 no. You can write it if you want to write it. It's not a problem, but I will tell you the truth. Ẹ má bẹ̀ wọ́n kọ́ má bo oníṣẹ̀ṣe o. Ẹ jẹ́ kí wọ́n máa bú oníṣẹ̀ṣe lọ. Àwa á máa ṣẹ́rí education la máa fi ba tiyín jẹ́. Wọ́n ní Mọ̀mọ́dù pé máa ń yàgbẹ́ sí lẹ́nu. Wọ́n lọ máa ń yàgbẹ́ sí ní ẹnu. Imagine that. Ṣé irú èèyàn yẹn lẹ́yìn ní ẹ lọ́nbọ? Irú èèyàn yẹn tí yóò bá ń ṣe pé bọ̀bọ̀ yẹn ti bọ̀bọ̀ Muhammadu yẹn ó ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ burúkú burúkú, kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin lẹ máa fi ìkẹ́ àtìgẹ̀ máa tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún? Mo send nǹkan kan síbi kan, fótó àlà wọn, mo send ẹ̀ síbi kan. Èèyàn kan wá ní, "We have seen it, we have seen it, bring another one." Ojú òkè ń tì yín ni. Abirùn lẹ́ ń bọ, abirùn, abirùn, abirùn lẹ́ ń bọ. So ìgbà tán ti wá tán ti ń stop gbogbo ẹ̀sìn játijàti yẹn, wọ́n ti ń stop ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Wọ́n fẹ́ wá gbé òṣì yẹn, wọ́n fẹ́ wá gbé òṣì yẹn wá sí ọ̀dọ̀ tiwa, and we will say no. In fact, we are saying no to that. A máa pa iná Islam rẹ̀, a máa parẹ́ lọ́dọ̀ tó àfẹ́ àfẹ́. Ṣe rí gbogbo Christianity tó ń ṣe ní Nàìjíríà yẹn náà, wọ́n ti ṣe gbogbo òṣì yẹn bíbá yìí. Wọ́n stop ẹ̀ when they started, tó bẹ̀rẹ̀ sí ní wọ́n so wọ́n mọ́gi, wọ́n á sun wọ́n láàyè, wọ́n fi ba ayé àwọn èèyàn tó bíbá yìí náà jẹ́ kó tó di pé wọ́n wá revolt tí wọ́n stop ẹ̀. The same thing ni wọ́n ń ṣe ní ilẹ̀ Lárúbáwá ń sìn. Instead tí ẹ̀yin máa fi gba òmìnira, like saying, "Ah, ẹ̀sìn yín o tẹ́ gbé wá o, tẹ́ bá ti mọ̀ pé kò ń ṣe nǹkan gidi o, àwa náà ò fẹ́ mọ́ lọ́dọ̀ wa o." Ìgbà yẹn làwọn ọba wèrè kan wá ń jáde tí wọ́n wá ń sọ pé àfi lá wọ́n gbọ́dọ̀ máa ṣe lọ ni. Ẹ jẹ́ ká tún ṣò yín ní another video. Mo ń bọ̀ kí ẹ rí i pé àti àwọn tẹ́ ló ń bọ àwọn àti àwọn póòpù, àwọn tí yín gangan làwọn yẹn náà ń bọ. Ẹ bá wa wò, kò sọ̀rọ̀ o, kẹkàn ṣáà wo àwọn pictures yẹn. Ṣe ti rí pé gbogbo àwọn saint yẹn, Gbogbo àwọn tí yín ni. Ṣe ti rí wọn? Ṣe ti rí pé èèyàn obìnrin dúdú òun ni Pope gan ńlá tó ń kiss ọwọ́ ẹ̀, ibi tẹ́yìn ti lọ ńlá ìdí ajára? Ṣe ti rí? Mi ò fẹ́ kó sọ̀rọ̀ ni o, torí tó orin copyright. Ṣe ti rí? Ṣe ti rí? Are you people seeing it? You need to wake up. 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 Abẹ́ rí dáadáa. Ẹ jẹ́ kí n tún show ẹ̀ fún yín kẹ́ tún rí. Ẹ wò ó. Àwọn baba ńlá yín ni àwọn tí ẹ lọ, àwọn Lárúbáwá yẹn ń ṣe ẹrú fún, wọ́n ń ṣe ẹrú lábẹ́ wọn. Ṣé ti rí? Ṣé ti rí? But nísìnyí, gbogbo àwọn sculptures yẹn, gbogbo àwọn paintings yẹn ni wọ́n ti white wash, wọ́n ti araba wash, wọ́n ti white wash, wọ́n ti araba wash. I am not surprised, like you saying up Islam. I am not surprised. You understand? Ṣe rí nígbà tí wọ́n fẹ́ liberate àwọn ẹrú kan l'Amẹ́ríkà lọ́dún yẹn, àwọn ọkùnrin, a whole lot of people, wọ́n decline, wọ́n làwọn ò ní lọ, pé àwọn máa ṣe ẹrú kù ni. Descendants àwọn yẹn ẹ̀ ni wọ́n di junkie l'Amẹ́ríkà lénìí. Àwọn tó ní àfi láì pé àwọn máa ṣe ẹrú kú ni, descendant wọn ni wọ́n di nobody lénìí. But àwọn tí wọ́n fi tí wọ́n liberate ara wọn, tí wọ́n ní no, àwọn ò kí ń ṣọmọ ẹrú, àwọn ní the first generation tí wọ́n ní, tí wọ́n ń pè ní, tí wọ́n ní Black Wall Street l'Amẹ́ríkà. So it's not a big deal. It's not a big deal. Tẹ́ bá fẹ́ sọ pé ẹ fẹ́ máa ṣẹrú, it's not a big deal. But ṣe rí ní ọjọ́ iwájú, irú àwa yìí, irú àwọn descendant àwa yìí la máa yàgbẹ́ tẹ́ máa kó. Bó ṣe máa rí nìyẹn. Don't even say up Christian, because Christian don't have business with you. A gbọ́ pé wọ́n ti ṣẹ́rí ní Iran, for instance, bí wọ́n ṣe ń ti mọ́ṣáláṣí, wọ́n ń ṣí church ni. Bí wọ́n ṣe wọ́n ti mọ́ṣáláṣí ń bẹ̀, wọ́n ń ṣí churches. So leave Christian out of your mess. Àwọn tí Christian ti Nàìjíríà yìí, olè ní àwọn, kò yé yín, olè ní. But ẹ̀yin Islam, olè ní kọ́kọ́ lẹ̀ ń jà, ẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́. Ojoojúmọ́ ni wọ́n ń bá orí èèyàn lọ́wọ́ yín. Ìkànnù yín sì ló pretend bíi pé wèrè lòun tó lọ ń kidnap àwọn èèyàn. Ẹ jẹ́ ká gbé call tó ń bọ̀. Hello, hello, mo máa wà lórí show.
Ok, mi ò mọ̀, mo sùn lọ ní, ẹ jẹ́ kí n join yín gbà.
Ah, ok. Yeah. Ṣé kí n gbé fóònù lẹ̀ ni? Ah, ok. Kò yẹ yín sìn. So no, you can do up this, up that till thy kingdom. Ìyẹn ò kan àwa, ìyẹn ò kan wá. Ó fẹ́ ṣerú ni, no problem, máa ṣerú ẹ lọ. But nǹkan táwa ń sọ ni pé ẹ̀sìn mùsùlùmí ó gbọ́dọ̀ lulẹ̀. Ó tiẹ̀ ti ń lulẹ̀. Tí wọ́n bá ní 75,000 mosque, tí wọ́n dẹ̀ close 50,000, wọn ò ní láti máa sọ fún yín pé ẹ̀sìn mùsùlùmí ti lulẹ̀ náà. Wọ́n ní láti máa sọ fún yín. We are waiting for the government of Nigerian government káwọn náà wá bẹ̀rẹ̀ tiwọn, kí wọ́n close gbogbo yín down, kí wọ́n close gbogbo yín down. Kò yé yín? So fídíò tí máa play, òun ni fídíò tí àwọn kan tínú wọn ti ń dùn yín pé wọ́n ṣé wọ́n pa máa ẹni àbí ó kú, olórí mùsùlùmí kan ní ilẹ̀ Iran. Iran là ń sọ̀rọ̀ lé lórí nsìn. Iran là ń sọ̀rọ̀ lé lórí. Ẹ wo fídíò yẹn. Olórí mùsùlùmí kan, ó dàbí ìgbà bí máa yẹn jẹ́ bí ọba irú ìmáàmù àwọn ọmọ Álímì yìí dàmí ìzí imam, báwo náà ṣe ń pe àwọn people yẹn, ọba wọn yẹn ní àwọn ọmọ Álímì yẹn. Bí ẹni yìí ṣe jẹ́ ní Iran, bí máa yìí ṣe jẹ́, àmì bí ẹni yẹn ṣe jẹ́ ní Ìlọrin, bí ẹni yìí náà ṣe jẹ́ nìyẹn. Ìgbà tí ó kú, ẹ wo bínú àwọn èèyàn ṣe ń dùn.
Wo bínú wọn ṣe ń dùn. Bínú wọn ṣe ń dùn.
خوشحالی خانواده ما بعد از به هلاکت رسیدن تروریست قاسم
Ṣé wọ́n pè ní terrorist? Wọ́n pè ní terrorist.
دیکتاتور.
Wọ́n pè ní dictator. Bí ó ṣe máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá nìyẹn. It's a very short video, so I don't want to. Bó ṣe máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá nìyẹn. Ṣé rí gbogbo ẹ̀yin Islamic dictator tẹ wà ní Nàìjíríà, bí a ṣe máa ṣe yín nìyẹn. Wọ́n máa pa yín, àwọn èèyàn á bọ́ sójú títì, inú wọn á máa dùn tí ẹ bá tètè ronúpìwàdà. Gbogbo ẹ̀yin irú àwọn tí wọ́n ń jáde, àwọn àfáà yín tí wọ́n ń jáde, tí wọ́n sọ pé, "Ah, ah, ẹ mọ̀ tán, ẹ fẹ́ kí a bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú yín, ẹ fẹ́ kí a ṣe kíní kan." Bí wọ́n ṣe máa tán bá ti pa wọ́n tán, bí àwọn èèyàn ṣe máa jáde tán máa celebrate. Ẹ̀sìn orí burúkú lẹ̀sìn Islam. Ẹ̀sìn orí burúkú òun lẹ̀sìn. Olórí burúkú nìkan ló ń ṣe Islam. Mo máa ń sọ dáadáa, olórí burúkú nìkan òun ló ń ṣe Islam. Ẹ̀sìn tó ń gbé wá fún yín, ẹ máa change orúkọ, ẹ máa change oúnjẹ, ẹ máa change bẹ́ ṣe ń wọṣọ. Èyí tí wọ́n ń pè ní Habib kìínísìn, wọ́n fẹ́ máa gbé àwọn rumour burúkú kan jáde that àwọn kan ṣe nǹkan kan ní mosque kan. So wọ́n ní tíyàn bá wọ́n ní kírun kó kú, wọ́n ṣàṣọ̀rọ̀ yamayama ṣá. So wọ́n wá ní Habib o, Labib wọbẹ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí. Ṣe rí case yẹn, kò, it was between àwọn Muslim àti Muslim, kò ń ṣe between Muslim àti oníṣẹ̀ṣe. Ẹ má máa gbéra yín pọ́n, ẹ má máa gbéra yín pọ́n. Kíní mosque tí wọ́n tì yẹn, àwọn Muslim ni wọ́n tì í, kò ń ṣe àwọn oníṣẹ̀ṣe. Àwọn Muslim ni wọ́n ń sọ fún àwọn èèyàn pé wọlé kó kú, kò ń ṣe oníṣẹ̀ṣe. So kò sí nǹkan kan tó kan oníṣẹ̀ṣe pẹ̀lú mosque yín. Oníṣẹ̀ṣe kọ́ ló tì í, ẹ̀yin Muslim lẹ́ ń bára yín jà. Ẹ máa sòótọ́ fáwọn èèyàn, ẹ má máa gbéra yín pọ́n. Òfútù fẹ́ tẹ̀ níyẹn ẹ̀ ní nǹkan kan. Ìjọ tí mò ń drive lórí express road, owó expressway tí mò ń drive, tí mo gbé ọwọ́, mo yọwọ́ sókè ní pé tí Allah bá wà pé kí n ní accident lọ́wọ́lọ́wọ́ bí n ṣe wà yìí, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi. Ẹ má máa pa irọ́ wípé maybe àwọn oníṣẹ̀ṣe náà lọ gbé màrìwò síbẹ̀ o, àbí nǹkan àbí ṣe kíní kan kíní kan o, ẹ̀ dáṣe ẹ̀ wọ́n ti fi Kòránì wọbẹ̀, kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí. Ẹ̀yin ara yín lẹ fi màrìwò síbẹ̀, kò ń ṣe oníṣẹ̀ṣe, kò ń ṣe oníṣẹ̀ṣe. Ẹ yẹ ká clear ẹbẹ̀ yẹn fún yín, because the Labib is now acting as if pé Ọlọ́run bẹ̀rẹ̀. Kò sí Ọlọ́run, kò sí Ọlọ́run kankan lẹ́yìn mùsùlùmí, kò sí Ọlọ́run kankan ní ẹ̀yìn mùsùlùmí. Ẹni tí ò bá gba Ọlọ́run, ẹni tí ò bá gba èṣù gbọ́ kò lè gba Ọlọ́run gbọ́. Do you understand? Pari passu lọ́lọ́run àtẹ̀ṣù fi ń rìn. Kò sí nǹkan tó ń ṣe nílé ayé yìí tí ò tó bá ti fi tèṣù sí kò lè ṣeé ṣe. Ẹ má máa deceive ra yín, ẹ má deceive ra yín. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin méjì yẹn lẹ́jọ́ ń bára yín jà, kò ń ṣe oníṣẹ̀ṣe àti yín. Oníṣẹ̀ṣe kọ́ ló ti mosque yẹn. Kẹ kó sì lọ, gbogbo yín, ẹ kó sì lọ. Ẹ yẹ ká tún show another video. Ẹ yẹ ká show another video. Kò yé yín? Èyí tá a fẹ́ show yìí, fídíò tí àwọn oní Kìrìsìtẹ́nì ni. Kò yé yín? Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká gbọ́. Ẹ ti rí fídíò yẹn, child abuse burúkú. Ṣé ti rí child abuse? Mi ò fẹ́ kó lọ jù. Ṣé ti rí child abuse yẹn? Ẹ lè rí oníṣẹ̀ṣe kan kó ṣe orí òṣì irú nonsense yẹn. And I have not seen Cele leader kan sọ̀rọ̀ sí nǹkan tí ọmọbìnrin yẹn ṣe. Mo sọ fún yín pé èmi náà lọ sí Cele dáadáa. Jésù kọ́ ní parish tá à ń lọ ńgbà yẹn. It was my sister's church, but mo máa ń tẹ̀lé lọ. Mo ní ó ní perfume kan tó máa ń wọ́n síyàn lójú, tó máa ti wọ́n sí ẹ lójú báyìí, nǹkan yẹn á mú ẹni bíi zombie. Wọ́n kàn jẹ́ kíní ẹ bíi wọ́n. Mo sọ fún yín rí, ó lè jẹ́ pé nǹkan tí wọ́n ṣe fún ọmọ tí ó ń nà yẹn tí kò mọ nǹkan tó ń ṣe mọ́, because tẹ bá wo bó ṣe ń na ọmọ yẹn, ẹ rí i pé ó ń target ibi face ẹ̀ láti fi ó fẹ́ fọ́ ojú ọmọ yẹn ni.
Àti rí any Cele leader kí wọ́n sọ̀rọ̀ sí. Èmi ò, mi ò tí ì rí any Cele leader kó sọ̀rọ̀ sí nǹkan. Mi ò tí ì rí pásítọ̀ Tibetan tẹnu ẹ̀ gbọ̀rọ̀ kó wá sọ̀rọ̀ sí nǹkan yìí, torí ìkà burúkú lẹ ṣe fún ọmọ kékeré yẹn. Child abuse tó tó láyé yìí kò sí. And I don't know why the human rights organizations, they have not done anything to this video. Ẹ gbé trauma ayérayé, ẹ gbé trauma ayérayé sí ọmọ kékeré yẹn. Tó bá jẹ́ pé ìlú òyìnbó ni, àtẹni tó ní chọ́ọ̀chì yẹn o, gbogbo àwọn tó wà níbi tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀ tí wọ́n dá sí, tí wọ́n lè stop ẹ̀, gbogbo wọn náà máa lọ sẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí bàbá Ọ̀ṣọ́fà tó ní kẹ́ máa ṣe nìyẹn ni? Ṣé nǹkan tí bàbá Ọ̀ṣọ́fà ní kí ẹ̀yin Cele máa ṣe nìyẹn? Lẹ mú ọmọ kékeré tẹ̀ nà bẹ́ẹ̀ yẹn. Igbe ọmọ yẹn kò tiẹ̀ lè sọ fún yín pé kẹ ṣe jẹ́jẹ́. The Lagos State government or any state tí nǹkan yìí ti ṣẹlẹ̀, they need to get that woman arrested, need to get the pastor of that church arrested, need to get everybody around there seeing that thing, watching that thing and could not do anything arrested. Close down that church. Close down that church and send the pastor to jail. Nǹkan tó yẹ kán ṣe nìyẹn. Ṣé ara nǹkan tí ẹ̀sìn yín gbé wá fún wa nìyẹn o? Should we continue like that? Irú ọmọ yẹn ń sìn, tí ó bá dàgbà tó bẹ̀rẹ̀ sí ní hate èèyàn, ẹ ní èṣù ń bá gbé, àbí ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ti fi hate sí lọ́kàn? Ẹ mọ̀. Ẹ jẹ́ ká tún wo fídíò yẹn lẹ́ẹ̀kan sí. No, sorry, ẹ jẹ́ ká tún wò ó lẹ́ẹ̀kan sí. Ṣe rí pé ó ń target ojú ẹ̀ ni? Ó ń target ojú ọmọ yẹn ni. Can you imagine? Láì ṣe ẹranko, láì ṣe ẹranko, láì ṣe ẹranko, láì ṣe ẹranko. How can you beat a child like that? How can you beat a child like that when we have not seen any I have not seen any celestial person kan sọ̀rọ̀ sí nǹkan yìí. I have not seen any celestial person talked about this. Ara nǹkan tẹ́sìn yín gbé wá fún wa nìyẹn. Ìkà. Tí ọmọbìnrin yìí, who is this? Mọ́ bọ̀. Tí ọmọ kékeré tí wọ́n nà yẹn, tó bá tiẹ̀ ní any kind of whatever, torí Ọlọ́run ló mọ ibi tẹ́yìn ti ń rí demonic òṣì yín tẹ̀ ń rí. As if pé ẹ mọ̀ pé tibi tire la wáyé, as if pé good and bad la fi wáyé. Tó bá yẹ pé ọmọ yẹn ó ní anything like a man always talk rubbish about spiritual or he get spiritual problem, he get clinical problem, níbo ló ti get ẹ̀? Ṣebí ọwọ́ ìyá ẹ̀ ló ti máa get ẹ̀, àbí ọwọ́ bàbá ẹ̀? So are you supposed to be beating the child or be beating the mother or the father? Celestial people, you need to come and address us on this. Ìkà ní gbogbo yín, ìkà ní yín, ẹ̀yin ẹlẹ́sìn játijàti yẹn, ìkà ní yín, ìkà ní yín. Tó bá yẹ pé bí ọmọbìnrin bó ṣe na ọmọ kékeré yẹn pé ó fọ́ lójú, ọmọ yìí wá dàgbà, wá bẹ̀rẹ̀ sí ń pa gbogbo àwọn, ó di serial killer. Let's be, they haven't, maybe they have. Tibẹ̀, if nobody has seen that, Tibetan, ó máa ń shop kiri Facebook ni, á ti rí. Tibetan especially, á ti rí nǹkan yìí. Kí ló dé tí ò sọ̀rọ̀ sí? Kí ló dé tí ò sọ̀rọ̀ sí? Fídíò yẹn go viral now. Kí ló dé tí wọ́n sọ̀rọ̀ sí? This is the reason tí a gbọ́dọ̀ pa iná Abrahamic religion, a gbọ́dọ̀ parun. Ìka yín ti pọ̀ jù, ìka yín ti pọ̀ jù. Ẹni tó bá lè ṣerú eléyìí níta gbangba, tó bá yẹ pé wọ́n ní kó discipline ọmọ yìí ní kọ́nà ní, àdá ló máa fi ṣá ọmọ yẹn.
Àdá ló máa fi ṣá. We don't want this kind of religion that is giving people trauma. No. We don't. Àwọn ẹ̀sìn yín fún àwọn èèyàn ní trauma. Tó bá yẹ pé oníṣẹ̀ṣe kan lẹ rí tí ó ń ṣerú nǹkan tí ẹnì yìí ṣe yìí, ariwo yín ò ní jẹ́ ká gbádùn. Ariwo yín ò ní jẹ́ ká gbádùn. So gbogbo ẹ̀yin oní Abrahamic religion, a máa paná yín rẹ́ ni, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ẹ jẹ́ ká tún gbé àwọn fídíò kan fún yín kẹ́ wá wa wò. Já gbé àwọn fídíò kan fún yín kẹ́ tún wò. Mo ní ẹ̀sìn mùsùlùmí, ayélujára tí ń bá mi paná ẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó ń bìbà, máa ka nǹkan tó wà ń bẹ̀, máa kà á fún yín because kò ní ó dà pé mo yọ audio ẹ̀ because of ẹ ó ti yé yín náà. Wọ́n ní Iranian fed up with rigid Islamic laws. Ẹ jẹ́ ká máa wò lọ, ẹ jẹ́ ká máa wò lọ. Fed up with rigid Islamic laws. Is this the beginning of the end of Islamic Republic? Wọ́n ń béèrè ni o, mò ń kà á fún yín ni o. Islamic leaders faces a crisis of faith. Ẹ gbọ́ bó ṣe máa ṣẹlẹ̀ láyé. Over 60% mosques in Iran closed. Over 60%. 60,000 out of 75,000 mosques in Iran closed. Bóyá 50 náà kọ síbẹ̀. Top Iranian cleric expresses concern. Ẹ jẹ́ kí n wọ́n ní top Iranian clerics, àwọn àgbà àfa, àwọn àgbà yìí, ìmáàmù wọn, wọ́n láyà wọn ti ń já. Ẹjọ́, kí ló ń já wọn láyà? Kí ló ń já wọn láyà? That should tell you wípé kò sí nǹkan kan tó ń jẹ́ Allah. Allah òfútù fẹ́ẹ̀ tẹ̀ burúkú ní Allah. Ẹ get akínyín lórí YouTube o, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. Òfútù fẹ́ẹ̀ tẹ̀, òfútù fẹ́ẹ̀ tẹ̀, òfútù fẹ́ẹ̀ tẹ̀, òun ní Allah. Kí ló ń já àwọn èèyàn Allah láyà? Kí ló ń já láyà? Kí ló ń já láyà? E no get breeze for yansh. Kí ló ń já Allah láyà? Kí ló, I mean, kí ló ń já àwọn clerics yẹn láyà? Allah ò lè help wọn. Olórí ibú tó ń sọ pé what has Ifá not done? Kí ló dé tí Allah ò help wọn? Kí ló dé táyà wọn já? More than 50,000 mosque, 50,000 mosque, òun náà ti close. Tẹ bá go online pé ẹ kàn sáré lọ, ẹ kàn lọ Google wípé mosques, closure of mosques in the world, ẹ rí gbogbo àwọn, even ní Bangladesh, even ní China, even ní Malaysia, even ní Morocco. Morocco, wọ́n ti ń sin Ṣàngó, wọ́n ti ń bọ Ṣàngó ní Morocco. Eléyìí ní kudos to Mudir Markaz of Agege. He always tell them the truth, but they will not listen. Okay. Even ní Morocco, àwọn wèrè, àwọn mùmù ilẹ̀ Yorùbá a máa sọ fún yín pé ẹ má bá òrìṣà, ẹ má ṣe kíní kan, ẹ má fi ṣe Allah tẹ ló ń bọ, ṣebí òrìṣà wọn lọ́hùn ni, òrìṣà abirùn, òrìṣà abirùn àwọn ní Allah tẹ ló ń bọ. Ẹ jẹ́ a máa kà á fún yín lọ. Senior clerics claims religion in Iran weak. Ó máa weak kú náà ni. Iran is regulated by extreme rigid Islamic law. Mo ń kà á fún yín ni o. Amidst Iran anti-hijab movement. Mo ń bọ̀ o. Tehran brutal dictatorship already under lens. Mi ò mọ̀ bóyá inú fídíò yìí ni nǹkan kan wà tí bàbá cleric kan tó wọ, tó gbé irú àwọn nǹkan tí àwọn ọ̀dẹ mùsùlùmí máa ń gbé sórí yẹn. Ọmọ yẹn dẹ̀ sáré báyìí, ó yọ, ó dà pé inú tí ò bá ń ṣe inú fídíò ajé another video, ó yọ kúrò lórí ẹ̀ka mọ̀ pé a máa paná yín rẹ́, àti ẹ̀ tí ń paná yín rẹ́ already. Àṣírí yín ti ń tú already pé Olórí burúkú ni Muhammadu. Gbogbo ẹnu mi sọ, olórí burúkú ni Muhammadu. Ẹ má yẹ kó bí yín nú, ẹ má jẹ́ kó bí yín nú. A whole lot of you, ẹ mọ̀ gbogbo ẹ má ṣègùn, ẹ má ṣe kinní kan tí yóò bá ń ṣe. Kí lórúkọ guy yìí tó wá tú àṣírí Bàbá ń Bàrígà? Will any one of you ever believe pé Bàbá ń Bàrígà ń ṣoògùn? Tọ́n bá ń sọ fún yín lẹ́yìn pé wọ́n fi ṣámẹ̀bọ fún yín pé, "Eh, eh, bros, Bàbá Bàrígà dey do juju o," ṣe máa believe? But they all do it. Àwọn ni wọ́n introduce oògùn, àwọn ni wọ́n advertise oògùn openly nílẹ̀ Yorùbá. Àwọn Yorùbá tí wọ́n ń ṣoògùn gan láyé àtijọ́, wọ́n máa ń hide ẹ̀ ní. Àwọn ará Kwara ni wọ́n gbé, ni wọ́n ṣe openly, tí wọ́n advertise ẹ̀. Ìgbà tí Saheed Shittu tú àṣírí bọ̀bọ̀ yẹn, kí ló sọ? Ó ní, Saheed Shittu, tí wọn náà tó bá jẹ́ kínní, òun á gún ẹ mọ́ṣẹ́, òun á gún ẹ mọ́ṣẹ́. Ẹ̀ẹ́dẹ̀ á máa purọ́ fáwọn èèyàn pé ọwọ́ yín clean, ẹ kì í ṣoògùn, ẹ kì í ṣe anything. Àwa gan ta jẹ́ oníṣẹ̀ṣe, a kì í ṣe oògùn pé kán bá tẹ̀yàn jẹ́, bọ́tẹ́yìn gbogbo àwọn oògùn burúkú burúkú yẹn, àmúdó ni o. Àfáà yín kan wá ṣe wáàsí náà tó ní kò ní da fẹ́ni tó máa ní kíyàn má ṣe yahoo. Lẹ́yìn lẹ́wọ̀n ẹ wá fẹ́ sọ pé all these things we must go on. No, it cannot go on like that. We have to stop it. A máa pa iná Islam rẹ ni. Ó ti di dandan, a máa pa iná Islam rẹ ni. We don't want it. We say no to rigid religion. We say no. So wọ́n ní Tehran brutal dictatorship already under lens. Ẹ̀yà máa kà lọ. Senior Iran cleric claimed that around 50,000 mosques in Iran of 75,000 mosques are closed. Ah, mi ò rí kà dáadáa. Ẹ jẹ́ kí n pause ẹ̀ kí n máa rí kà. Under, I mean, kíní kan June, Mohammed Abolghasem Dulabi, who, mi ò rí nǹkan yẹn kà dáadáa. The liaison between Abraham Raisi government is, mi ò rí nǹkan yẹn, mi ò rí this last one kà dáadáa, ẹ má bínú. Ok, ibi ìbà ṣẹ́ ti rí nǹkan tí ọmọ yẹn ṣe? Ṣẹ́ ti rí nǹkan tó ṣe? Ṣẹ́ rí nǹkan tó ṣe? Ṣẹ́ rí nǹkan tó ṣe fún bàbá yẹn? Àwọn àgbà wèrè, àwọn àgbà wèrè Ìsìláàmù. Ṣẹ́ rí nǹkan tọ́mọ yẹn ṣe fún? Ẹ jẹ́ ká tún gbé sẹ́yìn kẹ́ wò ó dáadáa. Ẹ rí nǹkan tó ṣe fún. Nǹkan tá máa ṣe fún yín nìyẹn o. Nǹkan tá máa ṣe fún yín nìyẹn. Ṣé ti rí? Obìnrin tiẹ̀ ló ṣe fún. Recently, Iran's anti-hijab government drew praise and support them all around the world while infuriating the Islamic leadership. Ṣé rí nǹkan tọ́mọ yẹn ṣe fún? Obìnrin ló ṣe yẹn o. Ṣé ti rí? Ṣé ti rí? It is also to be noted that Iran executed two Quran burners for blasphemy that included organizing anti-religious activities in 2023. Torí pé èèyàn ra ìwé ẹ̀, ó jó, kò yé yín. Èèyàn ra ìwé ẹ̀, ó dẹ̀ rí pé òun ò fẹ́ ìwé yìí mọ́, ìwé yìí fẹ́ máa da òun lórí rú. Èwo ni pé hate this, hate this, hate that? Òun ò fẹ́ rú ìwé játijàti yìí mọ́. Ó dẹ̀ mú ó lọ jó ìwé tó ń fúnyàn ní nightmare. Ẹ̀yìn torí ẹ̀ gé ẹni yẹn lọ́rùn. Ṣẹ́sìn nìyẹn? Ṣé ẹ̀sìn nìyẹn? Ẹ wá ní kó máa lọ bẹ́ẹ̀, kó lè lọ bẹ́ẹ̀ o. A máa paná yín rẹ̀ ní àfẹ́ yín mọ́ ń gbòòrò ayé. Àfẹ́ yín mọ́ ń gbòòrò ayé. Mo ń bọ̀ o. Dulabi said the outcome of religion in Iran has led to people leaving religion, emphasizing weakening legitimacy of Tehran by religion dictator. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn ni. Allah yín gan dictator ni. Àní gbogbo yín lẹ máa wà alright. He mentioned when people look at the output of the religion, they decide to enter the religion or leave the religion. No. He mentioned when people look at the output of the religion, they decide to enter the religion or leave the religion. I understand nǹkan tí yẹn kọ́ ń bẹ̀. So So, stressing on the government dictates, he further said that reason to leave religion also includes humiliation of people in the name of religion. Nǹkan tó ń ṣe ní Nàìjíríà náà nìyẹn. Kọ́ máa humiliate everybody. Wọ́n ní wọ́n mú Awíkonko. I don't know ṣẹ́rí tí Awíkonko yẹn, mi ò tẹ̀ fẹ́ dá sí because ìgbà tó ń jẹja, ìgbà táwíkonko ń jẹja, kò rántí pé kò béèrè lọ́wọ́ wọn pé, ah, kí ló dé tí ẹ̀ include ẹ̀yà tí ó tiẹ̀ ń sọ̀rọ̀ yìí nǹkan kan. So tí Awíkonko yẹn ń pẹ́ kán tó mú, pẹ́ kán má tó mú, that one no concern me. So, but having said that, ṣé ó yẹ kí wọ́n máa mú anybody tó bá ń sọ̀rọ̀ ẹ̀sìn ni, especially àwọn tí wọ́n, especially Adépọ̀jù tó yẹ pé òun gan ó ń sọ̀rọ̀ sí ẹ̀sìn ẹlẹ́sìn ridiculously ni? Kò yẹ pé ó enlighten èèyàn, ó ń ba ẹ̀sìn jẹ́ ni. Irú ìtawà ń ṣe ń sìn, à ń enlighten àwọn èèyàn ni, à ń give reason why tí ó fi jẹ́ pé ẹ̀sìn tí ẹ gbé wá yìí kò kí ń ṣe ẹ̀sìn tọmọlúwàbí gbọ́dọ̀ máa ṣe, wípé ẹ̀sìn tí ẹ gbé wá yìí ó ń kọ́ sí hatred láàárín ọmọ ìyá méjì. Nǹkan táwa ń ṣe nìyẹn, nǹkan tá à ń ṣe nìyẹn. Ó dẹ̀ ń happen. Ṣebí wọ́n nígbà táwíkókó ń sọ̀rọ̀, ṣebí wọ́n ní Awíkókó apologize. I don't know if they've left him, if they've released him, I don't know. But ìgbà tí Awíkókó ń sọ̀rọ̀, ṣebí wọ́n ní ó apologize sí wọn. Why still go and arrest him? But mi ò fẹ́ dá sí ọ̀rọ̀ Awíkóńkó yẹn. Èmi ò kí ń sọ̀rọ̀ fún yàn only because I like somebody or because I hate somebody. I talk to somebody because I want to talk about something. Kò yẹ yín? But ìgbà táwọn kókó ń jẹja, kò pè mí sí o, mi ò bá wọn jẹja o. So ẹ jẹ́ ká máa kà nǹkan tá à ń kà ló ń tiwa. Kò yẹ yín? So I have read this one. So more Iranians grew wary of the government pretext of Islam as the cornerstone of its brutal dictatorship. The Muslim cleric added further. Too late. Too late. I saw a video where people were even happy leaving. Wípé àwọn èèyàn ń kúrò ní ẹ̀sìn yẹn. People were happy, dancing. It is crucial to remember that Iran is regulated by extremely rigid Islamic law. Even the slightest deviance from it can lead to penalties. Wọ́n ní even tẹ́ bá fi ẹ̀sìn yẹn lẹ̀, tí ẹ bá fi ẹ̀sìn lẹ́yìn, tọ́wọ́ bá bà yín, pípa ni. Ṣẹ́sìn nìyẹn? Irú ẹ̀sìn burúkú wo nìyẹn? Irú ẹ̀sìn burúkú wo nìyẹn? Ọlọ́run má ya ṣẹ̀sìn ẹ̀sìn tó máa mú wa lọ sí ọ̀run àrèmábọ̀. Ṣẹ́sìn nìyẹn? Ìyẹn ò ń ṣẹ̀sìn, orí ibú nìyẹn. Orí ibú òun nìyẹn, orí ibú. Tó bá ń sọ̀rọ̀ àlàáfíà, ẹ̀sìn yín ò sínú ẹ̀sìn àlàáfíà. Ẹ̀sìn yín o kò sínú ẹ̀sìn àlàáfíà. Nǹkan táwọn èèyàn ti ṣe tán ti fílẹ̀ lẹ́yìn wá mú ṣe nísìnyí ní 21st century, a kò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì ti ṣe léèrí dáadáa, but wọ́n ti evolve, wọ́n ti change, wọn kì í ṣe mọ́. Ayé ò kì í ṣerú rubbish yẹn mọ́. Ayé ò kì í ṣe rubbish yẹn mọ́. Bẹ́ẹ̀ ni o, sister, aunty, wọ́n ní ṣe tipátipá ni ẹ̀sìn ṣíṣe ni? Ẹ̀sìn ṣíṣe ò kì í ṣe tipátipá. Olórí burúkú kan làwọn eléyìí. Cult ni o, sister mi, cult ni. Cult lẹ̀sìn wọn. Cult burúkú òun lẹ̀sìn wọn, cult burúkú. Even kò ń ṣe Iran nìkan ní nǹkan yìí tí ń ṣẹlẹ̀ o. Ní France, ẹ yẹ ká tún kà yẹn fún yín. Ní France náà, wọ́n ti ń sọ wípé no, we cannot continue like this. Ẹ lè wá bá tiwa jẹ́, ẹ lè wá sọ gbogbo àwọn ọmọ wa di terrorist. Àfẹ́ ẹ̀yẹ French làwọn eléyìí fi sọ̀rọ̀, but màá try láti ka nǹkan tí wọ́n kọ síbẹ̀.
Des mosquées islamistes qu'il faut fermer sur notre territoire.
Wọ́n ní it's all Islamic mosques that must be closed.
C'est l'ensemble.
Ó ní wọ́n gbọ́dọ̀ close gbogbo mosque, gbogbo ẹ̀ ní French, ní France.
Il faut mener une guerre sans merci à l'islamisme, parce que l'islamisme est un totalitarisme.
We must wage a merciless war against Islamism because Islamism is totalitarianism.
C'est une idéologie totalitaire.
Òótọ́ dẹ̀ ni, òótọ́ ni, kò yẹ yín. Wọn ò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n gbérí. Wọ́n ní gbogbo charity organization, gbogbo NGO wọn ni wọ́n fẹ́ stop. Even àwọn tí wọ́n lọ sí school wọn, wọ́n máa stop wọn. Ó dẹ̀ jẹ́ mo sọ fún yín lọ́jọ́ kan, mo ń bọ̀ ná, wait a minute. Mo sọ fún yín, mo ní ó máa tó sáà kan tó jẹ́ pé wọn ò ní tó bá ti lè rí orúkọ yín báyìí pé Abdullahi Gafaru, Abdulshekini kan Mọ́mọ́dù, wọn ò ní fún yín visa. Ẹ fẹ́ kú.
Wọn ò ní fún yín visa. Tẹ́ bá dé báǹkì kan pé fẹ́ fowó pamọ́, tẹ́ bá fowó pamọ́, ti lè rí orúkọ yín, wọ́n á ní no space. Ìgbà tó bá ń sọ fún yín pé kò sí space láti fowó pamọ́ ní báǹkì, ṣe rí pé ó kọjá bẹ́ẹ̀, ó máa dé sáà yẹn. Ẹ ní wọn ní gbà yín pé kẹ́ máa ṣiṣẹ́ ní anywhere. Tó bá ní kẹ́ lọ kọ CV yín wá, tó bá ti lè rí orúkọ yín báyìí, sorry, kíní kan close ni lẹ máa gbọ́. Ó máa jẹ́ taboo lọ́jọ́ iwájú pé èèyàn jẹ́ mùsùlùmí. Kò ń ṣe pé bí torí pé wọ́n hate yín àṣẹ èèyàn. No, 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 no. Kò ń ṣe pé torí pé wọ́n hate yín àṣẹ èèyàn. Wọn ò fẹ́ encourage yín láti máa ṣe ẹ̀sìn játijàti yẹn, torí ẹ̀sìn yẹn kò kí ń ṣe ẹ̀sìn tí ọmọlúwàbí gbọ́dọ̀ máa ṣe. Kò ń ṣe ẹ̀sìn tí ọmọlúwàbí gbọ́dọ̀ máa ṣe. Tó bá yá, ẹ̀yin mùsùlùmí ẹ̀ ní máa gba visa wá sí Western world. Bóyá ká tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní write petition. Ẹ kì í rí àwọn tí wọ́n máa ń lọ sí ilẹ̀ Lárúbáwá tó bá máa dé ni, wọ́n máa ń di wèrè ni. Wọ́n máa ń di wèrè ni, wọ́n máa ń di dictator ni. Wọ́n máa ń di dictator ni. So kò ń ṣe ilẹ̀ Iran nìkan ni wọ́n ti ń stop nǹkan yẹn. Gbogbo àgbáyé ni. We had enough of you people. Kò yé yín? We have a, you see that Mohammedan something. Àfẹ́ mọ́, àfẹ́ mọ́, àfẹ́ mọ́, àfẹ́ mọ́, àfẹ́ mọ́. Instead ẹ máa fi máa lọ sí àwọn Abrahamic religion yìí, kò yé yín? Ẹ wà nílé yín, kẹ máa gbàdúrà sí ẹlẹ́dàá yín. Ó pay, ó better. Ẹ bá yẹn kọ́ lọ máa bà ayé yín jẹ́ ní mosque ní o, ní church ní o. So many people today now, many people today now, they will be living in Ajah. They will go to church in Ikorodu or in Ikeja. Church dey their backyard o. They no wan go, and they go dey cry say no money. Some go live in Okokomaiko. They will be going to church in Ikeja. Church dey Alaba there o. They no go go, and they go dey cry say money no dey town. Ṣé ti rí nǹkan tí ẹ̀sìn ṣe fún yín? But tó bá yẹ pé ẹ̀ ń ṣe ẹ̀sìn àdáyébá ni, mi ò fẹ́ máa, ẹ má bínú tí bá ń pè tiwa yẹn ní ẹ̀sìn, because mo máa ń sọ wípé àwo ò ní ẹ̀sìn, à lẹ́sìn, à níyàn kankan tá à ń sìn, à níyàn kankan tí à ń sìn. Ọmọ Yorùbá ò kì í sìn yàn, wọ́n máa ń sìn wá ni. Àwa ni the real, the kókó, the real ọmọ, the èèyàn gidi with the terrestrial powers. Àwọn baba ńlá wa rọ̀ wá ni. Kò yé yín? So àwa ló yẹ káwọn èèyàn máa sìn. Gbogbo sọ fún mi, gbogbo àwọn tí wọ́n ń dá ilé ìjọsìn, ilé kinní kan lẹ̀ nínú ìṣẹ̀ṣe, 419 ní gbogbo wọn. Èmi wọ́n lè máa mọ̀, wọ́n lè máa ṣe out of ignorance. Àwọn míì lè máa ṣe out of pé ok, ká bá lè fi kó àwọn èèyàn wa o, kí wọ́n lè mọ ìṣẹ̀ṣe. Some people are doing it like that, but I tell you, wọ́n máa tó bà kinní yẹn jẹ́. That is why I will never support ipe à ń ṣe ìjọsìn ni o, à ń ṣe. No, you don't. Àwọn babaláwo ò ṣe nǹkan wọn bẹ́ẹ̀ yẹn. Everybody lórìṣà inú ilé ni. Everybody wọ́n ní òrìṣà wọn tí wọ́n ń sìn. Wọ́n lè jẹ́ òrìṣà méjì, because many people ní Ondo State tèmi ti wá o, èèyàn mi ò ríyàn tó ní òrìṣà ẹyọ kan rí. Àǹtí mi tẹ́mi gbé lọ́dọ̀ wọn, òrìṣà tí wọ́n ní nínú ilé ó lé ní 12. Everybody ní òrìṣà wọn nínú ilé ni. Ta ló ń kọ̀wé bẹ́ẹ̀ yẹn? Who dey write book there? I cannot read that one, no. Or if you want me, let me read it if you want me to read it. Mo ń bọ̀ náà. Ẹ jẹ́ kí n wò ó nínú bíbá yìí. Ẹ má yẹ kí n fojú di àwọn followers mi. Ẹ̀yin náà ẹ wò ó now. Larry Bash. Larry Bash is ó ti miss show mi. He's sending me, let me confirm him. Mo block ẹ̀ ńgbà kan. Kò lè wo show mi ló ṣe send.
Ẹ jẹ́ kí n ka nǹkan tí brother wa yẹn kọ síbẹ̀. Ó ní, "Please ma, there are set of people, not all Muslim ma, those who knows the true meaning what God says don't behave there." Ṣẹ̀rí nǹkan táwa ń sọ fún yín ni wípé àti mùdúrù múríkàs ọ̀nà mùdúrù múríkàs òye yín, àwọn gan ó yẹ kí wọ́n wá tọrọ apology lọ́wọ́ àwọn youth ni. I'm sorry to say this, or no, I'm not sorry to say it. Ṣẹ̀rí bàbá múríkàs yẹn, ṣẹ̀rí nǹkan tó ń ṣe bàbá yẹn ní èní, àwọn Muslim ẹgbẹ́ ẹ̀ ni wọ́n fi kàn án. Àwọn Muslim ẹgbẹ́ ni wọ́n fi nǹkan yẹn kàn án. Bàbá yẹn náà, ó mọ òótọ́ from beginning, ó mọ òótọ́, ó mọ̀ pé fake ní gbogbo nǹkan yẹn from beginning, but ẹ̀ ó ń bá wọn peddle ẹ̀, ó ń bá wọn promote ẹ̀. Ìwọ tó bá ti mọ̀ wípé irọ́ làwọn ará alárúbáwá ń pa fún ẹ, what are you still doing with their religion? What are you still doing with their religion? So I don't want somebody to tell me wípé kò ń ṣe gbogbo Muslim ni wọ́n ṣe nǹkan yẹn. You don't have to be a Muslim as a Yoruba man. Nǹkan tá à ń sọ nìyẹn. You must not be a Muslim as a Yoruba man. Ó bá wọn tán, a kì í ṣàràbò, Yorùbá ni wá. Màá play video kan tí wọ́n tí guy Adégbùwà yẹn tó sọ, ó dẹ̀ ó make sense níbẹ̀. Báwo lẹ ṣe máa lọ máa bọ àwọn tó yẹ pé ẹrú ni wọ́n lọ́ndà bàbá yín? Mo máa ń sọ fún yín, mo ní that Ibrahim táwọn èèyàn wá tán wá change, tí àwọn kan wá lọ jòkóó ní Nàìjíríà, tán wá lọ kọ̀wé, wọ́n kọ́kọ́ kọ Báíbùlù, later náà ṣẹ̀ṣẹ̀ tó wá kọ ọ̀rọ̀ Quran. Àwọn ni wọ́n, àwọn people yẹn ni wọ́n ṣe gbogbo nǹkan yẹn. Wọ́n kọ ìwé yẹn ni wọ́n jí àwọn èèyàn ti yín, wọ́n jí history yín kankan, wọ́n wá fi àwọn ń ṣerú lọ́dọ̀ wa ni. So fún àwa ká wá máa ṣerú lọ́dọ̀ tiwọn, wọ́n wá fi tiwọn sí, wọ́n wá white wash everything, wọ́n arabo wash everything. Wọ́n wá fẹ́ sọ ẹ̀yin di ẹrú. Wọ́n wá sọ ìbára mi di Ibrahim, wọ́n sọ ìbára mi di Abraham. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Mi ò mọ bí n ṣe tún máa ṣàlàyé ẹ̀ ju bí mo ṣe ń ṣe yìí lọ. So the best thing ni pé ẹ má tiẹ̀ bá wọn ṣe gbogbo Abrahamic religion yẹn, ẹ wá máa ṣe ìṣẹ̀ṣe ní kẹ́ ẹ ṣe ìṣẹ̀ṣe ti yín. Gbogbo èèyàn ẹ òun ni wọ́n níbi tán ti ṣẹ̀ wá, ibi táwa ti ṣẹ̀ wá, ibẹ̀ ni kẹ́ jẹ́ kí àwa tún ṣe, ibẹ̀ lẹ jẹ́ ká gbé lárugẹ. That is what we are saying, that Mudiru Markaz is now coming out to be saying this. Ó ti borí àwọn èèyàn jẹ́ tó pọ̀. Kí lẹ fi ìpè ara ṣe ń kan àwọn bíi ọ̀kan lọ́mọ, àwọn bíi Saheed Shittu, àwọn bíi àwọn tí ara ń kan sìn? Ẹ mọ̀ pé nǹkan tó ń happen tí wọ́n fi wá ń sọ̀rọ̀, tó ń bú everybody ń sìn, ara tó ń kan wọ́n pọ̀ ń bẹ̀, because wọ́n ti wá rí pé àṣẹyìn olórí burúkú bàbá yẹn ti purọ́ fún wa jìnnà. So these babas that are now coming out to be acting like pé maybe àṣà sọ fún yín nǹkan tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn bí 5, 10 years ago. Those baba need to come out and apologize. Wọ́n ti dorí àwọn èèyàn rú. Irọ́ ní Islam, irọ́ ní business ní gbogbo ẹ̀, business ní gbogbo àwọn tí ò kí yín láti January ń sìn pé kíní Christmas ti ń bọ̀, àǹtí mi, happy Christmas in advance. Àbáyé lára parẹ́ kẹ̀kẹ́ kàmí kàn án Christmas mẹ́ẹ̀mí ṣe Christmas nílé mi, mẹ́ẹ̀ ṣe Christmas níbẹ̀. Business ni wọ́n fi ń ṣe, business ni. Wọ́n ti fi àrùn ọpọlọ yẹn sí orí everybody pé if you don't do Christmas, you gonna die, you gonna go to hellfire. Bàbá yìí sọ pé you don't pay your tithe, you going to hellfire. Bàbá yìí sọ, màá wá fídíò yẹn ṣe, màá pẹ̀ tí bá rántí. Bàbá Adébáyọ̀, after how many jets, after how many jets, you still wan collect ₦5 from poor woman hand? Kò sí, kò sí. We must, it's a must. Tax tí gbogbo wa máa ṣe ni. Abrahamic religions must go. We don't need it in Africa. He's killing us. He's causing hatred. He's making us not to develop. You don't understand what this religion has done to us. You don't know. You don't want to understand. You don't want to understand.
Ó ti báyé Yorùbá jẹ́ jìnnà. Tó bá yẹ pé bá ṣe ń gbé bọ̀ láti kó tó di pé amalgamation, pé a bá ṣe ń gbé nǹkan yẹn bọ̀ ní a gbé, a continue láti máa gbé lọ ni, kò sí European country tó máa lè compete pẹ̀lú Yorùbá land. Kò sí. So a gbọ́dọ̀ paná gbogbo ẹ̀sìn játijàti, a gbọ́dọ̀ paná ẹ̀rẹ́ ni. Ìṣẹ̀ṣe la gbọ́dọ̀ mú ṣe. Ìṣẹ̀ṣe òun ni wọ́n pè ní àgbà. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ lọ sọ gbogbo kùránì yín, gbogbo àwọn tíra wèrè yín tẹ́ ń kó kiri, ẹ lọ sọnù. Ẹ ju báíbùlù, ẹ jù sínú òkun. Òkun kò ń ṣe tiwa. Ẹ wálé, ìṣẹ̀ṣe làgbà. Ifá ń gbayé lọ, Ifá ń gbayé lọ. Sí ìsọ yẹ pé ẹ lè ṣe kẹ́ má ṣe jàgídíjàgan jàgan. You need to stop all the fuckery. You need to stop it. Àwọn máa rí àwọn kan tó máa jáde tó máa sọ pé àwọn àjẹ́ wọn lágbára, àwọn ṣe kíní kan wọn lágbára. Ṣé àjẹ́ kan bá yín compete ẹni tí? Ṣé àjẹ́ kan bá yín rojọ́ ni? Tẹ̀sí máa jẹ́ ìjọba máa sọ pé àjẹ́ kan ò lágbára. Ṣé àwọn àjẹ́ kan bá yín rojọ́ ni? Ṣé àjẹ́ kan bá yín rojọ́ ni? Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ mí báyìí. French làwọn ò fẹ́ wọn mọ́ and breaching religious freedoms. France is home to an estimated 6 million Muslims, the largest Muslim community in the kìnìkan kìnìkan.
Bí o bá gba sáfà àgbà bókí.
Ṣẹ́rí Mò ń bọ̀ ná, má tí ì lọ. Ibi tí àwọn olórí ibú àfa àti imam àti sheikh àti kàlífà, ibi tí àwọn ti ń bayé Yorùbá jẹ́, tí wọ́n ń purọ́ fún Yorùbá, ẹ̀sìn àwọn baba ńlá wa, ẹ̀sìn burúkú ni, ẹ̀sìn àwọn kìnnìkan kìnnìkan, ẹ̀sìn this and that ní ibi tí wọ́n ti ń ṣe gbogbo tó ti ń pa àwọn irọ́ burúkú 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 yẹn, ibẹ̀ làwọn òyìnbó tí wọ́n ń gba, tí wọ́n ń kọ́ nípa ìṣẹ̀ṣe wa mọ́ wọn lára. Wọ́n ń gba everything lọ́wọ́ wọn. Àwọn ọ̀rọ̀ kan wà níbẹ̀ tó yẹ pé wọn ò tiẹ̀ wá lè pronounce ẹ̀ dáadáa. Wọ́n ń ba èdè wọn jẹ́. Imagine, ṣé báwọn ọmọ òyìnbó lélẹ́yìí tí wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ ojíire, àwa la dilé ayé mú. Ilẹ̀ Lárúbáwá tẹ̀ ń lọ gan, àwọn tẹ̀ ló ń bá ń bẹ̀, they go to America to go and learn ìṣẹ̀ṣe. They go to America to go and learn Ifá. You don't know? Wọ́n dẹ̀ ń sọ fáwọn àfa olórí burúkú, àwọn ṣèyí olórí burúkú nílẹ̀ Yorùbá, pé kán máa sọ fún yín pé ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe ìṣe tiyín. Abọ́yẹ̀bọ́ ṣíṣe sà, ẹ káàbọ̀ sà. Ẹ rí, ẹ wò, ẹ jẹ́ kí n yàn láàjẹ. Ṣẹ́ ti rí? Ṣẹ́ rí? Òyìnbó nìyẹn. Ṣé kò yẹ kó rí yín máa wú ni? Ṣé kò yẹ kí irú nǹkan báyìí kó tiẹ̀ motivate yín ni? Àwọn tí wọ́n ń purọ́ ìyà fún yín pé ẹ nǹkan táwọn ṣe fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe ni pé, no, let me just reduce it a bit. Nǹkan táwọn ṣe fẹ́ ìṣẹ̀ṣe ni pé wọ́n fi àwọn èèyàn rúbọ. Níbo lẹ ti gbọ́ pé wọ́n fi àwọn èèyàn rúbọ ńlẹ̀ Yorùbá? Ta ló ń sọ? Ta ló ń, who dey carry that fake rumour? Àwọn ìwé yín méjèèjì, ṣé kò wọn kọ síbẹ̀ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ ni? Ṣé ẹni tí ò bá ṣẹ̀, wọn kàn mú wọn fi lọ rúbọ? Ẹ̀yin lẹ ń lo slang yẹn pé wọ́n fún yẹn kan rúbọ. Àwa ò ka, àwa ò rí, àwa ò pé ní pé wọ́n fi yàn rúbọ, àwa ò pé bẹ́ẹ̀. Èèyàn tó bá ṣẹ̀, ìjìyà ẹ̀ṣẹ̀ làwa ń pè é. Ẹ káàbọ̀, Mr. Abbas. Ìjìyà ẹ̀ṣẹ̀ là ń pè é. Ẹ̀yin lẹ ń change terms yẹn tẹ́ ń sọ pé wọ́n fi yàn rúbọ. Kò sí nǹkan tó ń fi yàn rúbọ ní inú ìṣẹ̀ṣe. Kò sí èèyàn kankan tó ń fi èèyàn rúbọ nínú ìṣẹ̀ṣe. Tíyàn bá ṣẹ̀, títí di ọ̀la ní ilẹ̀ Lárúbáwá, wọ́n máa ń ṣebí tíyàn bá fi Islam lẹ̀ ní ẹ̀ṣẹ̀ ni, wọ́n máa ń pa wọn ní. Nílẹ̀ Amẹ́ríkà, tíyàn bá pààyàn tí ó ṣẹ̀, wọ́n máa ń pa ni, wọ́n máa ń pa ni. So gbogbo talk òṣì tẹ́ máa ń pariwo pé wọ́n fèèyàn rúbọ yẹn, rubbish talk ni, torí àwọn ò kì í fèèyàn rúbọ.
Àwọn Lárúbá náà máa ń fìyàn rúbọ. A dẹ̀ rí exemplify ẹ̀ ní ọ̀dọ̀ nínú àwọn àfáà yín tó yẹ pé ojoojúmọ́ la máa ń rí orí èèyàn lọ́wọ́ wọn. Ojoojúmọ́ la máa ń rá orí àwọn èèyàn lọ́wọ́ àwọn àfáà yín. Habibu Lagbaji ṣèbó jáde tí wọ́n ní èèyàn kan bú wọn wípé wọ́n wé òṣùká wọn yẹn, wọ́n wé gèlè wọn yẹn. Kí ló sọ? Ó ní tí òun bá jáde, tí òun bá sọ̀rọ̀, tí ẹni yẹn bá yẹ kó òun sọ̀rọ̀, tóun bá tú àṣírí ẹ̀. Ẹ jọ, àṣírí wo ló tún fẹ́ gbóná ju pé ó máa ń fi èèyàn ṣe, ó máa ń fi èèyàn jóògùn? That was what Labi was trying to say. Tàbáyẹ̀ tún yàbàrà tẹ́ tó wọ inú sẹ̀lẹ̀ lọ, ẹ gbọ́ nǹkan tí Tibẹ̀tán sọ sí Portable ni. Ó ní kó má wá kọrin ní ọ̀dọ̀ ní church àwọn, wípé because tó bá wá, nǹkan tójú ẹ̀ bá rí òun ni kó fara mọ́. What does that mean? Wípé ikú ló máa kú. So gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ṣé kò ṣó wáyé pé ẹ máa ń pààyàn ṣeré ni? Àwa ń sìn, à ń jáde, àwọn a fẹ́ enlighten yín, kẹ́ mọ̀ pé rọ́ burúkú làwọn people yìí ń pa fún yín. Ẹ fẹ́ gbà star ẹ rà. I don come with my star. I enlighten yín for free. Just like that stupid guy who said that ìṣẹ̀ṣe ló mú àwọn wá. I don't understand that. Ẹ̀sìn yín, Abrahamic religion nìyẹn tí wọ́n jókòó. Ṣé mọ̀ pé àwọn máa ń pààyàn ṣeré ni? Wọ́n ń pààyàn ṣeré ni láyà ní àwọn ọ̀dọ́ wọn lọ. Wọ́n máa ń pààyàn ṣeré ni. Wọ́n máa ń jalè anyhow bó ṣe wù wọ́n ni. Lọ́dọ̀ tiwa, you dare not. Bá àmì èṣù kò kí ń gbàgbàkúgbà. Èṣù kò kí ń gba ìgbàkúgbà. Ó hate onírọ́, ó hate ẹni tó ń jalè, ó hate ẹni tó ń pààyàn, ó hate alárekérekè. Àwọn òyìnbó tó ń dẹ̀ wá, wọ́n mọ̀ pé tí àwọn ò bá ba àárín yẹn jẹ́, kí wọ́n demonize bá àmì èṣù, wọ́n mọ̀ pé àwọn ò lè ríbi wọlé. Nígbà yẹn ojú dúdú, but nísìnyí ojú ti là. So the only thing we can do is àwọn ẹ̀sìn játijàti tí wọ́n gbé wá yẹn, ẹ jùlù wọn padà pé we don't want it again, we want to be appeasing our ancestors. Tí ẹ bá appease àwọn ancestors yín, ẹ lè ríbi lọ́nlẹ̀ Yorùbá. Tí ẹ bá appease àwọn ancestors yín, ẹ lè ríbi lọ́nlẹ̀ Yorùbá. Ẹ má yẹ kó máa tàn yín, ẹ má jẹ́ kó máa tàn yín. Èèyàn míì lọ sí church lẹ́ni lọ́jọ́ Sunday nsìn, ó l'accident, ó kú. Come back home. Come back home. Stop going to be listening to roborobobo rabababa. Ẹ̀yin náà ẹ máa gbọ́ òbò nìkan náà pè nínú church, robobobobobo, òbò nìkan náà ni, òbò nìkan náà ni. Come back home. Tí ó bá jẹ́ pé nǹkan wọn tí wọ́n ń ṣe wípé agbára wà ńbẹ̀ ni, wọn ò ní náni yín, wọn ò ní náni yín. Kí ni reason tí Olúwo ṣe máa jáde, èho lọba tó máa jáde tó máa sọ pé ẹ má bọ̀rìṣà? Is it they want to tell people not to bọ̀rìṣà? Èho lọba ó di blogger sígboro ayé. Ẹ rí i pé nǹkan kan finá mọ́ Olúwo, nǹkan kan finá mọ́ ẹni tí kò ní self esteem, kò ní self esteem. Tó bá ní self esteem ni kò ní lọ fẹ́ Fúlàní. Ṣé kò sí Yorùbá ńlẹ̀ ni? Ẹ tún wo Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn náà lọ fẹ́ kòbòkòbò. Gbogbo wọn ní low self esteem. Gbogbo wọn ni wọ́n ní low self esteem just because wọ́n fẹ́ gba contract pipeline. Wọn dẹ̀ mọ̀ pé àwọn kòbòkòbò táwọn náà ń fẹ́ yẹn, àwọn yẹn náà fẹ́ fọgbọ́n gba pipeline ilẹ̀ ní. Can you imagine? Can you imagine? Ẹ yẹ ká gbọ́ brọ́dà wa yìí, ká gbọ́ nǹkan tó sọ.
Agba ukufuku agba kébèrè. Ogun olódodo lógún.
Èmi ọmọ lórí mọ ọmọ tàbùsù. Bọ̀ní nítorí ní fẹ́lájá ogun kankan dé láyé.
Ṣé bó ṣe ń bèdè wa jẹ́? Ìgbà tí àwọn tí wọ́n ò bá ní ṣe, ànàdà tí wọ́n ní bèdè yín jẹ́.
Ogun onírè kankun kankun ọdọ ọ̀run. Bọ̀ní ẹ má bògún fìjà ṣíré o.
Ṣé orí ogún kọ́gun kọ́gun òde ọ̀run ló ní kògùn kògùn òde ọ̀run. After some 200, 300 years nsìn, pronunciation yẹn á tún á bàjẹ́. Ìyẹn la ṣe ń sọ fún yín, ẹ gbájúmọ́ nǹkan yín so that èdè yín ò ní parun, èdè yín ò ní parun. Òyìnbó ló ń take over lọ́wọ́ yín yìí, sójú òtì yín ni. Akéwùgbà Gold, sójú òtì ẹni tó bá ń rí irú àwọn èèyàn báyìí. Àlùfùlání, sójú òtì ẹni tó bá ń rí irú àwọn èèyàn báyìí. Adépọ̀jù tí wọ́n ní ó sì ń gbélé bàbẹ́ ẹ̀, wọ́n níyẹn sì ń gbélé bàbẹ́ ẹ̀ at his age, sójú òtì ẹni tó bá rí irú nǹkan báyìí. Ẹ̀yin àti àwọn ìyàwó yín, sójú òkì ń tì yín tẹ́ bá rí irú àwọn nǹkan báyìí, gbogbo yín pátápátá. Labib, sójú ẹ̀ ojú òtì ẹ tó bá rí nǹkan báyìí, sójú òtì ẹ. Àjàní Bello, sójú òtì ẹ ni tó bá rí irú nǹkan báyìí. Kí ló dé tó ń purọ́ fún àwọn ọmọ yẹn? Kí ló dé tó ń purọ́ fún wọn? Ṣe rí fídíò tí mo kọ́kọ́ play yẹn, tí ọmọ gẹ́ yẹn lọ fi ọwọ́ gbá nǹkan tí bàbá yẹn fi sórí yẹn? Bí wọ́n ṣe máa máa ṣe fáyín àgbààgbà ilẹ̀ Yorùbá nìyẹn tẹ́ ń ṣẹ̀sìn mí, wọ́n ṣe máa máa ṣe fún yín nìyẹn. Ìsìláàmù ti lulẹ̀, ó lulẹ̀. Ẹ rí pé tó bá pẹ́ ayé àtijọ́ ní irú nǹkan tí ọmọ yẹn ṣe, bá pẹ́ some 10 years ago gan sef ní tí irú nǹkan tí ọmọ yẹn ṣe, wọ́n máa bẹ́ ọmọ yẹn lórí ni. Ìsìláàmù ti lulẹ̀, àṣírí ẹ̀ ti tú. Wọ́n ló lórí burúkú ni Muhammadu. People could not fathom pé òun bá ọmọ 6 years sùn. Ah, you must be sick. Ọmọ 6 years. Àwọn wèrè Yorùbá wa ń sọ fún wa pé ẹ kò bá sùn immediately o, ó ń lo máa wú fún. Wọ́n tọ̀ láti defend ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé defense tí wọ́n fún yẹn gan, bàbá rubbish ni. Ìyẹn gan tún implicate ẹ̀ dàdà. Báwo nìyẹn ṣe máa wà so sick? Bóyá o fẹ́ kíkí níbọ̀. Wọ́n ní ọmọ oṣù 6 ní àáfàá kan tí ó dópa o. I think in Osun State. Ọmọ oṣù 6, ọmọ oṣù 6. Can you just imagine that? In his brain, a ní àti Muhammadu bá lè ṣe ọmọ ọdún 6, ẹ jẹ́ kébì náà ṣe ọmọ oṣù 6. Ṣerú èèyàn yẹn lẹ́yìn wá ń rí as a leader? A ní ní better irú èèyàn bẹ́ẹ̀ yẹn. A ní ní gan ò rape èèyàn nígbà ayé ẹ̀ náà. A ní ní ò bá ọmọ oṣù 6 sùn nígbà ayé ẹ̀ náà. Àwọn èèyàn tá à ń wò pé ẹ̀hànà ni wọ́n nílẹ̀ Nàìjíríà, wọ́n ò ṣe rubbish tí irú Muhammadu ṣe yẹn. Wọ́n ò ṣe, wọ́n ò ṣe. Ẹ báyìí kan máa deceive yín, olórí burúkú làwọn àáfàá yẹn.
Ògún olódodo lógún tèmi ọmọ lórí mọ ọmọ tàbùsù. Bọ̀ní nítorí ní fẹ́lájá ogun kankan dé láyé. Ẹ̀mú ló kà gbèrú ní bá tó dé lúre o. Ògún onílé owó olóná ọ̀yà.
No be small thing. Ta ló gbọ́ nǹkan tó ń sọ ń sìn?
Bọ̀ní ẹ má bògún fìjà ṣíré o. Àrà ọ̀gùn bọ̀ ògún ògún.
Anyway, Ọlọ́run gbọ́ gbogbo nǹkan tó sọ, but nǹkan tá à ń sọ ni wípé nǹkan tẹ̀yìn jùlẹ̀ tẹ́ ní ẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀, òun lè rí tí àwọn òyìnbó tí wọ́n praise yẹn. Kò kí ń ṣe àwọn òyìnbó nìkan, àwọn àràbó náà ṣe o. Ní fídíò tí mo fẹ́ ṣò yìí, ẹ rí wọ́n bọ̀. This thing is happening in Morocco.
Ìbà bàbá dìde.
Ẹ kàn ṣáà wò ó.
Kí bàbá ṣe. Ṣàngó Olúkòso àyàrá iná ọkọ ya.
Ẹ ka nǹkan tí wọ́n kọ síbẹ̀ o, ẹ jẹ́ n kà fún yín.
Bẹ́ẹ̀ bá wọ́n ya bẹ́ẹ̀
Great Yorùbá Ṣàngó statue shipped to Casablanca ní Morocco.
Bẹ́ẹ̀ bá wọ́n ya bẹ́ẹ̀ rọ́yà mọ́ ẹ wá lọ sí sọ àrò rẹ̀ ṣọ̀rẹ̀ dúdú.
Kẹ́ máa ṣòṣì ilẹ̀ Yorùbá, ẹ máa ṣòṣì ilẹ̀ Yorùbá.
Olókìkí oró, ẹ má jẹ́ ṣẹ̀yìn o, òun o. Ìbà bẹni ilẹ̀ àfọkọ́yẹrí. Alágbó ire tó ń gbé ní alágbó ìkà. Yéyé ìbà àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run. Ìbà fáwọn tó láyé. Ìbà wọ́rùn wọlé yé.
Ta ni ọ́?
So ṣe ti rí Casablanca ní Morocco, òun ni wọ́n ship ẹ̀ lọ. Tó bá jẹ́ pé kò ń ṣe pé àwọn náà fẹ́ go back to ìṣẹ̀ṣe ni, àwọn náà ti rí i pé irọ́ ni gbogbo ẹ̀sìn játijàti yìí, ǹjẹ́ wọ́n máa gbà kí wọ́n gbé statue Ṣàngó wá sí Morocco? Ẹ rò pé kò ní ṣeé ṣe. Ẹ jẹ́ ká wake up nílẹ̀ Yorùbá. Sister Sherifat, wọ́n ní, "How is Yoruba land going to survive when even we can't find a Yoruba to be Ààrẹ Ọ̀nà Kakanfò and Igbo wife Christy Anyanwu?" It's a disgrace. Ààrẹ Ọ̀nà Kakanfò is a disgrace. Disgrace ni. Tó bá tẹ̀ fẹ́ fẹ́ kòbòkòbò, kò ṣe é ìsìn tàwa yìí ni, ṣé ìsìn ni. So tó bá yẹ pé àwọn wọn ò tí ì rí irọ́ nínú ẹ̀sìn wèrè yín tí ẹ̀yin wá gbé sórí nílẹ̀ Yorùbá yìí, ẹ̀sìn Islam yìí, ṣé Morocco á gbà kí wọ́n gbé statue Ṣàngó wá síbẹ̀? Ṣàngó àtọya ní o, Ṣàngó àti Ọya ní. So ẹ wake up, ẹ má yẹ káwọn àfáà yẹn kan jẹ yín máyé. You are wasting, ẹ ń waste life yín. Gbogbo ẹ̀yin youth wèrè tẹ́ wà ní Ìlọrin, tẹ́ ń gbé gèlè sórí, tẹ́ máa tẹ́ èmi ìyẹn á tún tẹ́ aṣọ lẹ̀ àfi bí obìnrin tó obìnrin mọ̀mọ́ kó máa ń ṣe nǹkan pé wọ́n máa táṣọ lẹ̀ káwọn èèyàn kọjá. 20 people á máa lé aláwọ̀ máa lé mọ́tò kan kiri because of one idiot tó wà nínú mọ́tò. Wọ́n fù tó pe rẹ̀ ní imam àbí sheik. Wọ́n jẹ ayé yín máyé. Ẹ̀yin fi pé kẹ́ ti jẹun àárọ̀, ọ̀sán, alẹ́, that is all in life. No, that's not all. That is a wasted life. Wasted life nìyẹn. So ẹ wake up, ẹ má listen sáwọn àfáà yẹn mọ́, olórí burúkú ni wọ́n. Ẹ má listen sí wọn, ẹ má listen sí wọn, ẹ má dẹ̀ listen sáwọn pastors yẹn mọ́. Olè ni wọ́n, olè làwọn pastors yẹn. Mo rí pastor kan tó sọ rubbish tó ní tí ó dẹ̀ pé ó ní bóyá wọ́n fún ní five, wọ́n fi ₦5 lẹ̀ ṣá. Ó wá ń complain wípé Ọlọ́run òun ò kì í ṣe Amadioha, wípé Amadioha nìkan náà lè fún ní ₦5 tínú ẹ̀ máa dùn. Ìwọ pastor tó sọ that, pastor wey talk that thing, e no go better for you. That Amadioha go kpai you. That Amadioha go kpai you. If not be insult. Maybe you get like 500, 1,000 people in your church. Each person put 5 5 naira. You don't know how much e be. You don't know how much that money be. Are they supposed to be giving money to pastors? Are they supposed to be giving money to pastors? In the olden days, it is pastors that feed people, not the other way around. People will use their money to feed you. People will use their hard-earned money to make you look like a human being. And you'll be talking to them like they are animals. You will not respect them. I think that time will come that everybody, every pastor's congregation will begin to sue them. We want to see the accounts of all the money wey they put for pastor, for church. We must, as a matter of urgency, close down churches and mosques in Nigeria. We must. Enough is enough.
This exploitation is getting out of hand. Ó ti ń pọ̀ jù. Ẹ̀ ń borí àwọn èèyàn jẹ́, ẹ̀ ń darí àwọn èèyàn rú, ẹ̀ ń sọ àwọn èèyàn di ọ̀lẹ. You are turning people to lazy bones in that Nigeria. Most of these people tó ń jẹ drugs ní Nàìjíríà yẹn, ọwọ́ àwọn pásítọ̀ àtàwọn àfáà yẹn wà nù ẹ̀. Ọwọ́ wọn wà bẹ́ẹ̀. Ọwọ́ wọn wà bẹ́ẹ̀. Let me see this video. Ẹ jẹ́ ká wo fídíò yìí.
Important issues our African Muslims need to look into. Who is Allah?
Àbí?
Where did the stone Muslims kiss during pilgrimage in Mecca come from?
Who is Allah?
And why were those who insulted the Prophet assassinated if Islam is a religion of peace?
It is not.
Before looking into this God that has one of the largest number of followers, I must state it here that everything that will be said are historically recorded facts. But religion will not allow the religious to look beyond religious dogmas and indoctrination. As an African Muslim, did you know that before Muhammad was born, that is before the existence of Islam, the Arabs had Arabic paganism, which from the mainstream perspective simply means the worship of idols or gods?
Ṣẹ́rí bọ́n ṣe hang èèyàn orí àwọn èèyàn.
In Mecca, there is a place called the Kaaba or shrine. Inside it had 360 idols that the Arab pagan worshippers worshipped. This was before Muhammad and Islam.
Ẹ̀yin Mùsùlùmí, ẹ wá gbọ́ o.
Among these 360 idols, Allah is among and was symbolized as the moon god. Around 610 AD, the Prophet Muhammad started his preaching of a one true God after he was visited in the cave by the angel Jibril or Gabriel to go into the world and preach the word of Allah.
Lórí irọ́. He was not visited.
Muhammad went to his hometown, Mecca, to spread
Sherry, there was no any Jubril that visited Muhammad. It was a lie. Ó ní skoin skoin ni. Ó ń gbọ́ voices ni. Ọ̀yẹ́ yín, ó ní skoin skoin ni. Kò sí nǹkan tó visit yẹ. Una go explain tire. Ẹ̀yin Muslim tẹ́ máa ń pariwo pé wọ́n Jubril, una go explain tire. No evidence. Una go explain tire. Tẹ̀mí kọ́tẹ́ yìí náà máa ń sọ nìyẹn. Una go explain tire. All na 419. Sàkámàǹjẹ. Ara sàkámàǹjẹ yẹn, òun ni bàbá Adébóyè náà sọ fún wa níbí báyìí. Ẹ gbọ́ nǹkan tí bàbá Adébóyè sọ níbí báyìí. Àwọn ara àwọn sàkámàǹjẹ yẹn, òun ló sọ níbí báyìí. Ẹ jẹ́ ká gbọ́ tiẹ̀.
Is not going to heaven. Full stop.
Continue.
I'm going to give every one of you pastors an opportunity to repent tonight.
Ṣé ń gbọ́?
And then to go back immediately after this convention and restitute your ways with your congregation.
Ṣé ń gbọ́ ó dà?
Make it clear to them. Anyone who is not paying his tithe is not going to heaven.
Ṣé ń gbọ́?
Full stop. Anyone who is not paying his tithe is not going to heaven. Full stop.
Ṣé ń gbọ́?
Continue.
I'm going to give every one of you pastors an opportunity to repent tonight. And then to go back immediately after this convention and restitute your ways with your congregation. Make it clear to them. Anyone who is not paying his tithe is not going to heaven. Full stop. Any
Ṣé gbọ́? Ṣé gbọ́? When you listen to that talk tí bàbá yìí talk ńbẹ̀ yẹn, tẹ̀dẹ̀ wá gbọ́ pé some of his pastors ń jump sínú òkun, wọ́n ń jump sínú ọ̀sà, wọ́n ń jump káàkiri tí wọ́n para wọn dànù. You want to tell me you don't understand what was going on? These are killers. Smooth operators. These are gentle jacks.
A máa sọ̀rọ̀ bí ẹni tí ò lè jẹ ẹ̀kọ́ kan tán, but atrocity ẹ̀, tẹ́ bá mọ, tẹ́ bá wo ìsàlẹ̀, secret ẹ̀, you will be amazed, you will be marveled. Ìkà tí irú bàbá yẹn á ti ṣe. Ẹ rí nọ́mbà àwọn pastors tó wà ńbẹ̀. Only one man has all that pastors. Only one man ó ń control gbogbo àwọn pastors yẹn. Yet kò wá satisfied, he wanted more money. Àwọn kan wá sọ pé ẹ torí ó ní fídíò kan tá a ṣe gbà tán ní ẹ torí pé wọ́n fẹ́ pa ní táyọ̀ kan pa bí òun ṣòun. Ẹni tó bà ayé èèyàn jẹ́ financially, ṣé kò tí ì pààyàn ni? Ó lọ gba business ẹ wá ń bì kan. Ó ń ba ayé àwọn ọmọ jẹ́. Ó wá believe pé it will continue like that, àwọn èèyàn ò ní attack ẹ because you are old man, you are 80 something years. These are the people that are destroying the youths. Miss Papa Adeboye is one of the people that are destroying the youth. Minus one day today, tí àwọn youth yẹn tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe the right thing, and the right thing means going to these people's houses, bringing them out and do to them what was done to their types here in England. Ó sì máa ṣẹlẹ̀ minus one day today. Ẹ fi religion, ẹ fi bà ayé àwọn èèyàn jẹ́, ẹ sọ àwọn èèyàn dọ̀dẹ̀, ẹ sọ àwọn èèyàn dọ̀lẹ, ẹ sọ àwọn èèyàn di ọlọ́pọlọ yíyòrò. If not that the head of those youth, orí wọn ò pé. Èyí tí wọ́n fi ń pariwo mọ́ government, pariwo mọ́ government yẹn, these religious leaders ló yẹ kán kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fi bọ́n ṣe tó kán fi hàn wọ́n pé we ain't gonna take this again. Kán dì pẹ̀lú wọn. Tán bá dì pẹ̀lú àwọn religious leaders yẹn, àwọn government wọ́n sit right, wọ́n sit right. Imagine money that will be coming into Papa Adeboye's pocket. Check out the pastors. Ẹ wo number of pastors tó níbẹ̀ yẹn. Mo dẹ̀ believe pé gbogbo àwọn pastor tó ní kọ́ ló máa wá. Those pastors we see there could just be just 20 or 30% of his old pastors. Mo rántí ìgbà tí bàbá yìí ṣe kinní yìí. A friend of mine invited me to Redeem Church. Ẹnu ọ̀nà lẹ ti máa máa gbọ́. Wọ́n máa ń play ẹ̀ lẹ́nu ọ̀nà ni. Kẹ́ tó wọ inú church, ẹ ti máa gbọ́ pé if you don't pay your tithe, you are going to hellfire. I am not making this up. Nǹkan tí yóò ṣẹlẹ̀ ni. Ẹnu ọ̀nà lẹ ti máa máa gbọ́ tó máa máa sọ fún àwọn èèyàn yìí pé remember to pay your tithe, if you don't pay your tithe, you are going to hellfire. Is it right? Is it right? We have to deal with all these people. Kò ń ṣe àwọn àfáà nìkan, gbogbo ẹ̀yin pásítọ̀ wèrè yẹn, we have to deal with all of you. Torí nǹkan tẹ̀ ń ṣe ńlẹ̀ Nàìjíríà, nǹkan tẹ̀ ń ṣe sí àwọn citizens yẹn ò dáa. Kò dáa. I haven't said all what I have said o. Tí ẹ bá rí oníṣẹ̀ṣe náà tó ṣe yàmàyàmà, ẹ deal pẹ̀lú ẹ̀. It's not only Christian and because a mọ̀ pé nísìnyí tí Islam ti ń lulẹ̀ ńsìn, gbogbo yín ìsídà kẹ rọ́wọ́ kẹ sọ pé okay, I don't believe in anything, àbí àti ẹ̀sìn láwọn míì tó ti ń ṣe Chrislam, àti láwọn míì tí wọ́n ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta. We don't want it. It is not allowed. It is not allowed. Some of you, àbí a whole lot of you gan sef, ẹ máa rọ́wọ́ ìṣẹ̀ṣe. Ìwà ìbàjẹ́ yín yẹn, ẹ ní lè filẹ̀, ẹ ní lè filẹ̀. Tó bá rí oníṣẹ̀ṣe kankan tó ṣe anything, kò ní pé bóyá kẹ́kọ̀ọ́ lọ́pọ̀rọ̀ mọ́ àwọn ẹni ẹlẹ́ni o, but tí ẹ bá rí oníṣẹ̀ṣe kankan tó bá ṣe yánmayànmá, ẹ lè dì, ẹ dì pẹ̀lú ẹ̀. Kò ní pé ẹ lè gan sef, ẹ dì pẹ̀lú ẹ̀, because àwọn ìpè tá a bá wà díẹ̀, Mustapha Ahmad ló máa jẹ́. Ẹ ti bà ayé àwọn èèyàn jẹ́, ẹ ti sọ gbogbo àwọn èèyàn di èèyàn já èèyàn Ọ̀lẹ tí ò lè ṣiṣẹ́, tọkàn máa tọrọ owó kiri. Ẹ ti sọ àwọn èèyàn dìdàkudà, and you must stop it. Your religion has turned people to nonsense human being. Ẹ jẹ́ ká tún wo fídíò mi. Fídíò yìí tí mo fẹ́ show yìí is the second to the last. Ara àwọn mùsùlùmí yẹn náà ni òye yín, Mr. Kínní kan, ṣé Jamiu Adégúnwà àbí Adégbùwà, mi ò mórúkọ yẹn pronounce that, I don't know his real name, but Jamiu Adégúnwà or Adégbùwà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ ń bì báyìí. Mò ń bọ̀, ẹ má bínú. Play ná.
Gbọ́, àbòsí ni. Mo tún sọ, Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni.
Wọ́n sọ pé kò yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ yẹn yí pé àti nígbà táwọn ìtànàbí wà láyé.
Ìṣòro tí wọ́n nìyẹn. Ìṣèbáyà gbé wa. Ọlọ́run ní kò sí ìran kan tá a rán òjíṣẹ́ sí kí wà lọ́bì tó dé. Ṣùgbọ́n yà kúrò àlọ́ sọ bẹ́ẹ̀. Ó yẹ kó wà lọ́bì Yorùbá wà náà. Àbí Yorùbá ṣe èdè ni. Wọ́n sì ní gbọ́, àbòsí ni. Mo tún sọ, Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni.
Wọ́n sọ pé kò yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ yẹn yí pé àti nígbà táwọn ìtànàbí wà láyé.
Ìṣòro tí wọ́n nìyẹn. Ìṣèbáyà gbé wa. Ọlọ́run ní kò sí ìran kan tá a rán òjíṣẹ́ sí kí wà lọ́bì tó dé. Ṣùgbọ́n yà kúrò àlọ́ sọ bẹ́ẹ̀. Ó yẹ kó wà lọ́bì Yorùbá wà náà. Àbí Yorùbá ṣe èdè ni.
Ṣe ti rí pé orí guy yìí, orí ẹ̀ ti ń pé, orí ẹ̀ ti ń pé bọ̀, orí ẹ̀ ti ń pé bọ̀. Ṣe rí gbogbo ìkanra tí Saheed Shittu ń ṣe yẹn, ẹ́n? Saheed Shittu gan, ó ti ń gba ìṣẹ̀ṣe, kò yé yín? Saheed Shittu òun gan, ó ti ń gba ìṣẹ̀ṣe, ó ti ń rí òótọ́ yẹn. They all are gonna see the truth and the truth will set them free. Mr. Jamiu, even that name is ridiculous fún ọmọ Yorùbá. Adégúnwà yẹn wà òkè. Mr. Adé, òṣì lẹ̀sìn mùsùlùmí, òṣì lẹ̀sìn mùsùlùmí, rubbish lẹ̀sìn mùsùlùmí. So if you want to throw it away, throw it away, once and for all. Ẹ yé tanra yín. Muhammadu sọ nínú Kùránì wọn tí wọ́n kọ, táwọn wèrè kọ, ìwé játijàti tí àwọn èèyàn wèrè kọ, tí chinko print. Ó ní tẹ bá ń wá èèyàn bú, tẹ bá ń wá èèyàn tó useless, èèyàn tí ò da, tẹ bá ń wá àṣetánì, ẹ má rìn jìnnà, ẹ wo èèyàn dúdú. That reason alone, kò yẹ kéèyàn dúdú máa ṣe Islam. That verse alone, ó yẹ kó sọ fún yín wípé tí Muhammadu yìí bá jẹ́ èèyàn dúdú, ẹ kò ní sọrú ẹ̀. Ó yẹ kó tún jẹ́ kẹ́ ẹ think wípé was there anybody, mò ń bọ̀ náà, èèyàn kan pè mí, was ṣé èèyàn kan, ṣé kò ń ṣe pé wọ́n kọ̀kọ̀ ìwé yìí fún àwọn èèyàn láti deceive wa? Verse yẹn nìkan. Ẹ káàsán sà, ẹ káàsán mà.
Mo kàn fẹ́ dá sọ̀rọ̀ Jamiu yẹn ni o.
Ẹ ok.
Jamiu sọ pé ẹrú Allah ni àwọn irúnmọlẹ̀ o, nǹkan tó ń sọ nìyẹn o. Èmi àti ẹ ti jà, ó ti wá sórí program tó ti wá ṣépè fún mi.
Ó ní ẹrú Allah ni. Ẹ kò ẹ mọ nǹkan tó ṣe sọ bẹ́ẹ̀ because kò mọ nǹkan tí Allah jẹ́ ni, kò mọ̀ pé.
A try láti educate ẹ, kò gbà, ó ní mò ń mislead àwọn èèyàn.
Ọ.
Tó wá sórí program mi tó wá ń ṣépè, ó ní pé ó ní afẹ́ ba Islam jẹ́, wípé Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ògún, pé ẹrú ni wọ́n jẹ́ fún Allah.
No.
A explain títí tí.
Ẹ torí pé ó believe yìí pé Allah, ẹ mọ̀, torí pé ó believe yìí pé.
Òjíṣẹ́ tó ń sọ yẹn ni pé àwọn Ọ̀rúnmìlà, pé abẹ́ Allah ni wọ́n wà.
No, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ mà, èmi ò rí full video yẹn, kò yé yín, mi ò rí full video yẹn, But
Ẹ sọ wọ́n kàn cut ẹ̀.
Ẹ wọ́n kọ̀ tí bíbá yìí ni. Ẹ mọ nǹkan tí òun ṣe ń sọ bẹ́ẹ̀, ẹ mọ nǹkan tó ṣe ń sọ bẹ́ẹ̀, torí pé ó believe yìí pé Allah ní Olódùmarè. Nǹkan tó ṣe ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Kò mọ̀ wípé Allah ò kì í ṣe Olódùmarè.
Then number two, lẹ́yìn tó ṣe fídíò yìí, mo kàn lọ sọ pé Jamiu fúnra rẹ̀ ò ṣe bẹ́ẹ̀ gbádùn. Ìgbà tí ẹlẹ́hàá jáde, Jamiu máa mobilize àwọn èèyàn kan lọ máa ṣépè fún ẹlẹ́hàá. Tí ẹlẹ́hàá fi jáde ńgbà
Ẹ àrùn ọpọlọ ní àrùn ọpọlọ. Ṣé wọn pé tí wọ́n bá ti gba Islam, ṣé wọn pé àrùn ọpọlọ máa ń bá wọn jà? Àrùn ọpọlọ kò ń ṣẹjọ́ ẹ, sister mi. Àrùn ọpọlọ ni, àrùn ọpọlọ ni.
Ó ní Sudan lòun ti wá, ó lóun ò kì í ṣe kìnìún lọ́mọ.
Àwọn Sudan, Akínẹ̀tàn ni ọ̀gá wọn, ni ó ń darí wọn. Akínẹ̀tàn, àwọn baba ńlá wa, ẹrú baba ńlá wọn làwọn Sudan. Ẹrú wa lòun náà, kò yé yín? Ẹrú wa lòun náà.
So ó sọ pé òjíṣẹ́ Allah ló ń tà láti ọkọ Ọ̀rúnmìlà jẹun pé ẹrú.
Ọ̀rúnmìlà ò kì í ṣe òjíṣẹ́ Allah.
Èmi dẹ̀ láti jẹ́ kó realize pé Ọ̀rúnmìlà gan ju àwọn alálàwòrè yẹn gan lọ.
Of course.
Tó di wàhálà gan.
Of course. Inú igbó ni Allah ń gbé, àbí inú cave? Inú cave ni Allah ń gbé.
Òun pé Allah ò kì í ṣe ẹrú Olódùmarè, pé Ọ̀rúnmìlà kò ń ṣe ẹrú Allah. Mo lè sọ pé ọmọ àlè ló máa ń debate ancestor ẹ̀. Ọmọ àlè, àwọn Júù máa sọ pé táwọn bá sọ nǹkan tó bá ti gbà pé, but I will be the last person to debate my own ancestor. Wọ́n ní insult ni kọ́ wọ́n kóra wọn jọ kó máa debate àwọn ancestors wọn. But àwọn ò mọ̀ pé cost ni mo lèmi ò lè bá ẹ ṣe. Mo lè debate Muhammed pẹ̀lú ẹ̀gbọ́n mi, ò lè máa debate ancestor mi. Tó bá wù ẹ́ kó gbà gbọ́, tó bá dẹ̀ wù ẹ́ kó má gbàgbọ́, àfọ́ọ̀sẹ̀ kó gbàgbọ́. But Ọ̀rúnmìlà o kò ń ṣe ẹrú Allah.
No, Allah gangan ni ìgbẹ́ ìdí Ọ̀rúnmìlà.
Ọmọ pé Muhammed sọ pé ẹrú Allah ni Muhammed.
Bẹ́ẹ̀ni.
So ó wá ń fi wọ́n sí the same category.
Orí ẹ ti yí, orí ẹ ti yí ni. Ẹ ṣé, sister mi, ẹ ṣé.
Yes ma, àwọn kan ní mo ṣe pè wọlé.
Yeah, ẹ ṣé.
Mo ń tẹ̀lé, mo wà lórí program.
All right, ẹ ṣé. So orí ọ̀gá yẹn, orí ẹ̀ ló yí, but kò tún wá kí n ṣẹjọ́ ẹ̀. Ṣe mọ̀ pé ìwé akónilẹ́rú ní ìwé Kòránì? Tíyàn bá dẹ̀ ti ń ka ìwé akónilẹ́rú jù, ó máa máa believe pé ẹrú lòun ni. Kò yẹ yín? Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Orí wọn ti yí, orí wọn ti yí. If not, báwo nìyàn ṣe máa wò títí títí títí? Àwọn Arábù gan, àwọn Arábù ẹ, wọ́n mọ̀ wípé Allah, kò yé yín, wọ́n mọ̀ wípé Allah, pé tí àṣírí ẹ̀ bá tú, tí wọ́n tán. Wọ́n mọ̀. That's why wọ́n ṣe ń protect ibẹ̀ yẹn. Minus one day today, ṣẹ́rí kábà àwọn tí wọ́n lọ yẹn, wọ́n sì máa fi rocket fọ́, wọ́n sì máa fi rocket fọ́. Ẹ ló kọ́là. Yeah. Màá jẹ́ kí mi ò ní sọ̀rọ̀ sí nǹkan tẹ́ fẹ́ sọ, màá jẹ́ kẹ́ dá sí ètò ẹgbọ́n sọ̀hún. Yeah, ẹ kálẹ́.
Ẹ ò ẹ kúṣẹ́ takuntakun mà. Ẹ ráwọn people yẹn, àwọn yẹn tí wọ́n ti sọnù nínú ayé wà, mo fi Olódùmarè búra, wọ́n ti sọnù. Ẹ ní jẹ́ kó sú yín ni.
Ó sún mi tì lájà.
Àtìgbà tí mo ti mọ̀, tí mo ti gbọ́ pa ìṣẹ̀ṣe, mo wá ti rí i pé mistake ní Islam. Wàláì tàláì, mi lè parọ́ fún yín. Mo free nígbà tí mo ti ní ìṣẹ̀ṣe kankan bí mo wà yìí o, but mo free, mo gbádùn ilé ayé mi, everything wà òkè fún mi látìgbà tí mo ti mọ̀ òtítọ́. Àwọn yẹn tí wọ́n ti lost, kò ń ṣe problem, wàhálà kò ń ṣe fault wọn, wọ́n ti lost. Ọlọ́run Elédùmarè nìkan ló lè yọ wọn. Ẹ kúṣẹ́ takuntakun mà, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn mà.
Okay, ẹ ṣé, brother mi, ẹ ṣé gan. Thank you for your contribution.
Wọ́n ti kó nu ayé wọn, ò mọ̀ nǹkan tó ń ṣe mọ́, wọ́n kàn ń ṣe wọ́n ran wọ́n rán kàn ṣe gbogbo àwọn àbátẹ̀wò rẹ̀. Wọ́n ti báyé àwọn èèyàn jẹ́ gan nílẹ̀ Yorùbá. Wọn ò mọ̀ nǹkan tó ń ṣe mọ́, wọ́n ti sọnù. Nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn wà.
Okay, ẹ ṣé, ẹ ṣé, thank you. So eléyìí ń sìn a lè a ní bàjá, kò mọ nǹkan tó ń ṣe bó ṣe wà yẹn. Tó bá sọ pé abẹ́ Allah ní Ọ̀rúnmìlà wà, orí ajẹ́pórí ẹ̀ ò pé, ajẹ́pórí ẹ̀ ò pé. Inú cave ni Allah ń gbé, inú cave òun ló ń gbé. Half ẹran, half èèyàn ni.
Mo gbọ́ tíyàn kan ṣe show tó sọ pé ẹ tó bá lọ síbì kan, wọ́n á rí àwọn one of the òrìṣà yí pé láti ibi orókún yẹn débi ìsàlẹ̀, yí pé ẹ bí pátákó ẹṣin, nǹkan kan kìnìkan kìnìkan. Àwa ń ṣe, èmi ẹ nursing assistant ni mí, nursing assistant ni mí ní ìlú òyìnbó yìí. Ojú wa ti rí, ojú wa ó ti rí, but iṣẹ́ tá à ń ṣe kò lè yẹ ká máa sọ gbogbo nǹkan. Tẹ bá go online, tẹ bá go online, tẹ bá search wípé èèyàn tó ní ìrù, ẹ rí oríṣiríṣi nǹkan. Ẹ tiẹ̀ try kẹ ṣe, ẹ rí àwọn èèyàn tó ní ìrù. A ti ṣiṣẹ́ ní ibi pediatric kẹ́ni, a ti ṣiṣẹ́. We can tell you a lot. I can tell you a lot. Allah á fẹ́ èèyàn, á fẹ́ ẹranko ni. Irú tí èèyàn ní apá ẹyọ kan yìí níbi apá bíbá, méjì lòun ní, méjì ló ní, ẹhànnà ni. Adam táwọn èèyàn dẹ̀ ń pariwo pé òun ni wọ́n fi dá èèyàn wá. Fa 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 ọ̀nà lie, big lie. Big lie. Yes, èèyàn dúdú ni Adam. Òun kọ́ ni the first man, irọ́ nìyẹn. Or àwọn the first man àsìn yìí pé èèyàn, but bóyá àwọn tí wọ́n sọ pé the first man ṣe wọ́n pé a gbọ́ English, a kàn pretend pé a gbọ́ English ni. Tá a bá tún fẹ́ wá sọ̀rọ̀ pé man, mo sọ fún mo ní man mean monster. Bóyá man táwọn ń sọ yẹn, èmi fẹ́ sọ pé the first monster náà fẹ́ sọ, the first monster náà fẹ́ sọ. Kò yé yín? But àwọn nǹkan kan wà tí ká ṣáà kákan ṣáà stop ni. Maybe tí n bá wà one on one pẹ̀lú àwọn èèyàn, mo lè sọ àwọn nǹkan kan, but we have seen, we have seen. Most of àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ tí irú Adégbùwà tó ń sọ pé kíní, torí pé ó sì lu, ó lu kò tí ì rìn, kò ní this travel education. Kò ní pé kíyàn lọ sí Benin Republic ní travel education, kò ní this education pé kíyàn wà expose, kíyàn rí nǹkan, kò tí ì rí nǹkan kan. Lí nǹkan tó rí òjú kó kúrò Nàìjíríà kó lọ sí Mecca kó padà wá. Ìjọ tí àwọn Amẹ́ríkà bá tán bá tí wọ́n bá fọ́ ilé wèrè wọn tí wọ́n ti lọ ńlá láfùrọ̀ yẹn, tán bá fọ́ bẹ̀, you will see a whole lot of things. Ó dẹ̀ ṣe máa ṣẹlẹ̀, ó sì máa ṣẹlẹ̀, ó sì máa ṣẹlẹ̀, because Saudi yẹn gangan ó pẹ̀lú àwọn ìlú tí wọ́n radicalize àwọn èèyàn. Òun ló ń promote ẹ̀sìn játijàti yẹn. So kò sígbà tí wọn ò ní fọ́, wọ́n máa fọ́. So òun tó ń sọ pé kinní kan wà lára tó, because in his brain ó believe wípé Allah ni Olódùmarè. When you stop believing that, you will think differently, you will think normally. Allah ò kì í ṣe Olódùmarè. Ẹ hànà ẹranko kan ní Allah. Kò yé yín? Ẹranko kan ní Allah, and everything they do there will tell you that. Ní ilẹ̀ Yorùbá, nígbà ayé àwọn bàbá wa, there is nothing like pé bóyá mo ń kiss ẹ, à ń kiss, à ń ṣe kinní kan, à ń ṣe, à ń dóbò láti ẹ̀yìn, kò sí. Ìṣe ẹranko ni, ìṣe ẹranko ni gbogbo nǹkan yẹn. Ká máa dó kinní láti ẹ̀yìn. Kí ló ṣẹlẹ̀ sí bàbá màmá? Báwa ṣe ń ṣe nìyẹn. Ká máa ṣó ọyàn, irú èyí tó ń ṣe. Tó bá ṣe nílẹ̀ Yorùbá, aṣẹ́wó náà máa pè ẹ́. Ká máa gbọ̀ndí ní pé bóyá ìwọ àtọkọ ẹ̀ ń jà, wọ́n á fi ìdí rẹ̀ kíní àwọn àmì, ìwọ àtọkọ ẹ̀ ń jó, wọ́n á fi ìdí ṣe, wọn kì í ṣe nílẹ̀ Yorùbá. Ẹranko ló máa ń kiss náà, ẹranko ló máa ń ládìí, ẹranko ló máa ń lá, ló máa ń gbókó sẹ́nu. Ẹranko ni. Yorùbá ò kì í ṣe. Gbogbo nǹkan yẹn ni wọ́n ń ṣe nílẹ̀ Lárúbáwá, wọ́n ń ṣe ní ìlú òyìnbó.
A yàtọ̀ sí wọn, a yàtọ̀ sí wọn, but kò kí ń ṣe ẹjọ́ àwọn bíi Jamiu yìí, kò ń ṣẹjọ́ ẹ̀. Ó ti wà mentally enslaved, ó wà mentally enslaved. Ẹ ti rí i pé kò mọ nǹkan tó máa discuss mọ́ ni, kò mọ nǹkan tó máa discuss ni wípé Ọ̀rúnmìlà, wípé ànábì ni. So ó equate Ọ̀rúnmìlà plus Muhammadu. No, ó wrong. Bàbá Muhammadu gan tí wọ́n sọ di Allah, ẹrú àwọn ọmọ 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 Ọ̀rúnmìlà ni àwọn. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní DNA ẹranko. Bẹ́ẹ̀ ni náà, mi ò kàn fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Wọ́n ní DNA àwọn òyìnbó, àwọn Chinese, Japanese, àwọn èèyàn dúdú ni wọ́n ṣe findings yẹn, tó ń dẹ̀ rí pé àwa dúdú ní West Africa, kò tí ẹ yín pé gbogbo dúdú gan ní West Africa, especially àwa Yorùbá, àwa la ní that terrestrial, ẹ̀jẹ̀ tiwa yàtọ̀, pure ni, pure ni. So tóun bá wá láti Sudan, mo understand, ẹrú àwọn baba ńlá wa làwọn baba ńlá tiẹ̀. So people like that should not be talking in public when we are talking. Àwọn bíi Adégúnwà yóò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ níbi tí àwa bá ti gbé ń sọ̀rọ̀. Can't take the back door, the back seat. Religion ti bà ayé àwọn èèyàn jẹ́ o. Religion ti bà ayé àwọn èèyàn jẹ́ tó pọ̀. So ìgbà tó bá ní Sudan lòun ti wá ń sìn, kí ni nǹkan tí what? Ó dàbí ìgbà tí èèyàn bá pèrè ẹ̀ lẹ́ranko ni nà. Ìgbà tí wọ́n ní Làbíbọ̀ láti Sudan, inú bí now, because ó mọ̀ pé ó wà derogatory. Ó ń pèrè lẹ́ranko ní without knowing nǹkan tó ń ṣe nìyẹn. Anyways, ẹ ká play the last video. Nǹkan tí religion ti ṣe fún àwọn èèyàn ní especially ní ilẹ̀ Yorùbá yẹn, ó kọjá bẹ́ẹ̀. Ọlọ́run Olódùmarè ó máa gbà wá lọ́wọ́ gbogbo predicament tí a kóra wá sí. Ìyá gbọ́.
Were enslaved. In the name of God, people were dehumanized. In the name of God, Africans were turned into things. In the name of God, Africans were turned into commodities. Organized religion has every reason to apologize. In the name of God, people are enslaved. In the name of God, People were dehumanized.
Even in the name of Allah.
In the name of God, Africans were turned into things. In the name of God, Africans were turned into commodities. Organized religion has every reason to apologize.
Ọba Solomon Àgbáyé Church is 419. Forget that.
In the name of God, people are enslaved. In the name of God, people were dehumanized. In the name of God, Africans were turned into things. In the name of God, Africans were turned into commodities. Organized religion has every reason to apologize. In the name of God, people are enslaved. In the name of God, people were dehumanized. In the name of God, Africans were turned into things. In the name of God, Africans were turned into commodities.
Ṣé ti gbọ́? Ẹ jẹ́ ká filẹ̀ síbẹ̀ yẹn. In the name of God, in the name of Allah. So nǹkan tí ó ń bá Jamiu jà nìyẹn. Ó rí ara ẹ̀ as slave. Slave náà ní anyway, tó bá ti lè accept pé òun wá láti Sudan. Ó yẹ kó máa sọ Sudanese language ní. Kí ló ń ṣe nílẹ̀ Yorùbá? Kí ló ń ṣe nílẹ̀ Yorùbá? So wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí wọn ò rí sọ mọ́, òun ló fà á Tó fi máa sọ, tó fi today ó máa sọ ilé, tomorrow ó máa sọ another one. Kúnlé Ọlásọjú ní many people in different parts of the world possess the, ẹ má bínú jàre, night don come, possess the gene of Africa origin. You're absolutely correct, ma. Bẹ́ẹ̀ ni. Ádámù tí wọ́n sọ yẹn ni the first person tí ó bá ẹranko sùn. Ajára àwọn tí wọ́n sọ yẹn, ẹranko ni, ẹlẹ́dẹ̀ ni. A máa gbé proof wá lọ́jọ́ kan. Ẹlẹ́dẹ̀ ni. And this was the reason tó sọ pé kó má máa jẹ ẹlẹ́dẹ̀. Kò ń ṣe pé bá torí pé ẹlẹ́dẹ̀ wà susceptible to maybe kíníkan kíníkan. It's because that's the Ajara. Kò yẹ yín, ẹ̀yin àfà, ẹlẹ́dẹ̀ ní Ajara. A máa gbé proof wá fún yín. Ẹlẹ́dẹ̀ ní Ajara. Bẹ́ẹ̀ ni. Àbí kí lorúkọ ìyálàyà wọn tí wọ́n ń sọ? Ẹlẹ́dẹ̀ ni. Wọn kì í jẹ ẹlẹ́dẹ̀, but wọ́n fọwọ́ kan bọ́ọ̀lù tí wọ́n fi ẹlẹ́dẹ̀ ṣe. Alórí burúkú ní gbogbo ẹ̀yin mùsùlùmí yẹn. Ẹ kàn máa fumble ni. Ẹ máa fumble anyhow. Ẹ ń fumble gan. Ọ dẹ̀ máa burst bubbles yín. Nobody should beg you from not yabbing us. Ẹ máa yab wọ, ẹ máa yab wa. Àwa máa educate yín pẹ̀lú evidence. You cannot be lying to people in the name of God. We are all gods. Don't tell me that a foolish sky daddy somewhere. No. Don't come and be lying that there is a sky daddy somewhere. There is no such thing as a sky daddy. We are all, I am a god. Everybody watching me, everybody in this world, especially tí o bá ní ẹ̀jẹ̀ gidi, DNA gidi bíi tọmọ èèyàn, God nìyẹn. So don't be lying to people that there is one sky daddy somewhere that's going to do something for somebody. We got to do things for us ourselves. We want mosque and churches to be closed down in Nigeria. We don't want it. It's not doing us any good. It's not doing us any good. It's harming us. It's causing hatred. It's causing poverty. It's causing illiteracy. It's causing weakness. It's making people unable to láti rí potential sí wọn kàn dẹ̀ put it into usage. We don't want that anymore. Ó ń kó ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn. We don't want that anymore. Àwọn èèyàn kan make wọ́n jẹun at the expense of people in the name of religion, in the name of God. We don't want it. We don't want it. Now, wọ́n preoccupy àwọn èèyàn with a whole lot of things. Àwọn nǹkan tí ò necessary. Àwọn nǹkan tí they want you to be debating something that are not necessary. Instead of kí gbogbo èèyàn fi ẹnu síbi kankan pé religion yo, borrowed religion, foreign religion o, ní Africa o, àfẹ́ mọ́. Kan ṣe revolution kó lọ. No, wọ́n preoccupy. Tí yóò bá preoccupy wọn pẹ̀lú ẹ, yeah, oh, that's a glue that they used to do hair. See what he did to this hair. You don't know that that glue will turn your brain, will kaput your skin before you go and be using glue on your skin. Àwọn nǹkan tí ò necessary bẹ́ẹ̀ yẹn. Oh, don't use roll on. If you use the roll on, it's sending some chemical to your lymphatic, àbí sympathetic, kíní kan kíní kan. If you don't use roll on under your armpit and you sweat, will you not smell? Àwọn nǹkan tí ò necessary bẹ́ẹ̀ yẹn. Religion ní nǹkan tó yẹ kí a lé dànù ní Áfíríkà. Ẹni tó bá fẹ́ bá lọ kó bá lọ. Like irú àwọn Adégúwà yìí, Like irú àwọn gbogbo àwọn useless àfa àtàwọn àmọ́ àtàwọn pásítọ̀ játijàti yẹn, tó bá máa bá lọ nìkan bá lọ, wọ́n ṣerú ẹ̀ bí báyìí. Oh, that is why UK, for instance, is great today. That is why they are called Great Britain, United Kingdom, because wọ́n ensure wípé gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ gbé ẹ̀sìn òṣì wá yẹn, àmọ́ orí àti orí àti máa mú yín, àní mú yín níbi pé bóyá àwọn ọmọ kéékèèké kéékèèké tó wà nísàlẹ̀ o, a máa mú yín ní orí so that orí yín yẹn á gé dànù, ìgbòǹgbò yín á wá wú. Nǹkan tí wọ́n ṣe ń bí nìyẹn tí bíbá fi di Great Britain, United Kingdom. We have to do the same. We have to do the same as early as possible. Bẹ́ẹ̀ni, we need revolution on religion. Tí ò bá ń ṣe pé orí dúdú, orí Africans ti yí. Gbogbo èdè ni wọ́n translate Bible sí. Gbogbo èdè Africa ni wọ́n translate Bible sí. Wọ́n translate chemistry o. Wọ́n translate biology o. Wọ́n translate physics o. Wọ́n translate all those things that you can make you to excel, to go Ifa way, to go technology way. Wọ́n translate gbogbo àwọn yẹn. Ẹ wá ń sọ yìí pé you are doing, we must cut it down. Wọ́n máa cut it down. We don't need religion. If you say God is spirit, and then you have the spirit in you, which God are you looking for again? God is spirit, you have spirit. And then when I say I'm a God, you are angry. Do I look like I don't have spirit in me? Am I a potato? Potato gone ní spirit. Ó ń germinate. So know thyself, respect yourself. If religion was good, if Christianity was good, if Islam was good, Arab and Oyibo people, they will not introduce it to you, black people. Get that into your skull. Wọn tí introduce bẹ́ẹ̀ ṣe máa máa ṣe phone. Wọn tí introduce bẹ́ẹ̀ ṣe máa máa ṣe. Mi ò rí call yẹn. Mi ò tiẹ̀ fẹ́ gbé call mọ́. Wọn tí introduce bẹ́ẹ̀ ṣe máa máa ṣe àwọn nǹkan, bẹ́ẹ̀ ṣe máa ṣe nǹkan tó dáa. Electricity, una no get am. Àwa introduce heaven fún yín. You go, you're going nowhere, no heaven. Heaven is here on earth. Heaven is here on earth. So wake up, Africans. We don't need foreign religion. We don't need even religion. We don't need it. We had our ways and way of life, how we do things, and we were doing it perfectly to the persons that we are. And we were progressing with it until some people called themselves missionary, brought their missions to us. They brought their missions to carry out their mission, destroy us, told us that our ancestors were bad, our Irúnmọlẹ̀, our Òrìṣà were bad. They took them away. When something is bad, you don't touch them. They touched them, took them away, shipped them all down here. Even today, you have to pay money to see them in their museums. Wake up. Ẹ ti kú, wọn tí gbẹ̀yìn sí gbogbo ẹ̀yin Muslim yẹn àtẹ̀yin ẹ̀yin Christians. Mi ò fẹ́ máa bú àwọn ọmọlẹ́yìn yín because àwọn yẹn, ẹ ti bà ọpọlọ wọn jẹ́, wọn lè think dáadáa. I saw one video that this same Adeguwa did tó sọ pé, ah, ìgbà tán fẹ́ mú òun bíbá yìí, òun kàn gbé kinní kan wọlé ni. Ìyẹn lásán ó yẹ kó lè wake àwọn èèyàn náà pé àṣé irọ́ lẹ̀yin idiot yìí ń pa. Thank you, my sister, Princess Oluwatoyin. Wọ́n ní heaven means a place of comfort. Yes. And hell means you are suffering.
Ẹ lọ sí Bangladesh, is it Bangladesh or one of these countries? Àwọn obìnrin yẹn tí wọ́n ń fry nǹkan nínú, tó ń fry ẹja nínú òróró tó gbóná, wọ́n ń kíwọ́ báyìí. Torí I don't understand tẹ́ ẹ̀ ń fi ọ̀run àpáàdì, hellfire threaten àwọn èèyàn. Àwọn women yẹn ní one Asian country, they don't use a spoon or knife or fork to pack anything from òróró. Ọwọ́ báyìí ni wọ́n máa kìbọ̀ òróró yẹn tó dẹ̀ máa yọ nǹkan tó fẹ́ yọ. Ọwọ́ náà fi ń tàn ní ọwọ́. So kí lẹ̀ ń fi ọ̀run àpáàdì dá? Kí lẹ̀ ń fi irú ọ̀run? Ẹ jẹ́ ká wake up now. Ẹ jẹ́ ká wake up now. Ọláwùnmí Rájí, wọ́n ní Aljanat means garden. How can garden now turn paradise? I tire for them o. I tire for them o. Ẹ wo ẹ̀yin èèyàn, nǹkan ta ní kí a wá sọ fún yín kò ju èyí lọ. E be like say we don too take gan sef. Kò ju yìí lọ. We don pass 2 hours. Ooh. Kò ju yìí lọ o. Ẹ wake up o. Ẹ má listen sáwọn àfáà yẹn mọ́. Ẹ má listen sáwọn pastors yẹn mọ́ o. If you have to pray, pray in your house. Like me now, me, I'm not a praying type. Even when I was going to church, tó bá ní pray, see, my prayer no go pass 1 minute. 1 minute. I've never fasted in my life. I have never fasted. Even when I was young, my mom will tell you that she will not fast. The pastor bá ní fast, my mom will fast for me. I've never fasted in my life. Ọ̀tọ̀ ni ṣẹ́rí, mo lè sùn kí n sùn wọ 1 o'clock, 2 o'clock, bẹ́ẹ̀ yẹn. But pé kí n máa fi ebi panú, kí n máa ní mò ń fast yẹn, I've never done it. I can't remember ever done it. I have not, I can't remember. Look at the stress tó wà nínú, look at the stress tó wà nínú this religion. You will have to pray five times in a day. Yìí? Look at that stress. Ọpọlọ yìí ó máa dàrú. Ó máa dàrú. Somebody will be in the church and pray for 30 minutes. What are you asking for? And when you check what they are praying, it's repetition. Wọ́n máa ń repeat ẹ̀ ni. Wọ́n repeat, repeat, repeat. You pray five times in a day. The next day, you are going another five times in a day, and it's the same thing you are praying. Are you saying that that person you are praying for, is he a, I don't understand. Oh, deaf. Tyrant kan ni that you must be praying to ask him for something. No. When I look at my kids, when they need something, I know and I give it. Bó ṣe yẹ kó rí nìyẹn. You don't have to beg me to get it. Kò dẹ̀ ní dáfẹ́ nígbà tó bá sọ pé the way of the God is not the way of a human being. Kò ní dáfẹ́ nìyẹn. Because he is supposed to be more merciful than me. Ah, ah. You will pray five times to one imaginary something. Ẹ jẹ́ ká wake up now. Ẹ jẹ́ ká wake up. Ẹ jẹ́ ká wake up. Tí Yorùbá kan, tí alájà kan ti bá mú sìgá tó bá bẹ̀rẹ̀ sí ń fà, wọ́n á ní nílẹ̀ Yorùbá, wọ́n á wò pé aṣẹ́wó ni èèyàn kan tí èṣe kan. Àwọn Arab, wọ́n fa sìgá ju nǹkan míì lọ. Àwọn Arab, obìnrin wọn, wọ́n fa sìgá ju nǹkan míì lọ. My contact. You want to preach Islam to me? Me and you go fight. If you want us to do more of this religion case, something, a máa ṣe. We will be talking about it because ó dàbí pé àwọn people yẹn, torí some people just like calm down, they think. Àní wọn boy àfáà kan ó jáde, ó ní kò sí nǹkan tó lè stop àwọn from talking about ìṣẹ̀ṣe.
Because nǹkan tí Muhammadu sọ fún àwọn nìyẹn. Really, a máa tú àṣírí Muhammadu yín tó yẹ pé àti ìsọ nǹkan kan pa Muhammadu yín. Èmi máa get fọ́tò Muhammadu yín. Mo ti show ẹ̀ rí mi báyìí. Tó ń bá sọ pé àwọn pé èèyàn ẹhànnà, pé èèyàn ẹhànnà Muhammadu ni. Orí ẹ̀ tó orí èèyàn mẹ́jọ. Do you understand? Orí ẹ̀ tó orí èèyàn mẹ́jọ. Ẹ má back down o. Ẹ má back down. We go give una woto woto. Better woto woto. Woto woto tó gbàsìkì na we go give una. Everybody ló mọ̀ wípé Allah ò kì í ṣe Olódùmarè. Everybody ló mọ̀ pé Allah ò kì í ṣe Olódùmarè. Allah ò kì í ṣe Olódùmarè. Ọba Saudi gan mọ̀. Hàn bí ìyá ẹ̀ dá, ó sọ pé Allah lólódùmarè. Ọba Saudi mọ̀ pé Allah ò kì í ṣe Olódùmarè. Ṣáwọn Àràbò tó jẹ́ pé wọ́n máa ń purọ́ fáwọn yẹn pé àwọn marry as virgin at the age of whatever they want to be, but fùrọ̀ wọn ò kí ń virgin. Fùrọ̀ wọn ò kí ń virgin. Àwọn tó jẹ́ pé half population wọn ní Saudi gay ni. Ṣe rí gbogbo àwọn tó wá ń wé òṣùká tẹ̀ ń rí yẹn, tó wá ń wé òṣùká bí obìnrin yẹn, àwọn yẹn ẹ̀ ó dàbí ẹ lè ṣe mọ̀ àwọn Jesuit yẹn, bí àwọn Jesuit yẹn ṣe rí, bí àwọn eléyìí náà ṣe rí nìyẹn. Àwọn ìyàwó ilé làwọn yẹn, ìyàwó ilé. Una go hear wín, una go hear wín. A máa fún yín jẹ, ẹ̀yin mùsùlùmí yẹn. Ẹ mọ̀ pé mo palm for some time, but àtìgbà tí màá yẹn tó ti sọ òṣèrò tó sọ yẹn, these people, àtìgbà tó ti sọ òṣèrò tó sọ yẹn, mo wọ̀ pé okay, well done, well done. Una go think say person don forget una. A máa fún yín jẹ real good, real good. Ẹ kàn ṣe ní luck ni pé Mohbad, everybody is talking about Mohbad. Mohbad own go soon go down now. Máa fún yín jẹ gbogbo ẹ̀yin àfáàyàn, gbogbo àwọn àgbààgbà inú yín. Àjàní Bello and co, we go give una chop, eh? Torí ẹ̀yin lẹ́ ń ba ayé jẹ́. Tẹ́ bá ti wá rán àwọn ọmọ yẹn kán lọ máa gé orí wá, àwọn èèyàn á máa bẹ̀rù tó pọ́n ti bá yín mulẹ̀. Ẹ má bẹ̀rù wọn. Tẹ́ bá bá wọn mulẹ̀, tọwọ́ ọlọ́pàá bá ti bà yín níbi tẹ́ ti lọ ṣe iṣẹ́ burúkú, ẹ pe orúkọ wọn. Nothing gonna happen, nothing gonna happen. Ẹ pe orúkọ wọn. We know they are the ones sending you people. We know. Anyway, I don't want to take long on this show, so a máa rí yín next time. Ẹ ṣé gan tí ẹ wá wò. Ẹ bá wa pín ètò yìí. Tẹ́lẹ̀ bá wa ra star. We don't have to be on live before you buy star. Ẹ bá wa ra star sí. Àbí ṣé wọ́n ti yọ star yẹn ni? I don't know. Tí wọ́n bá tí ì yọ, ẹ jọ, ẹ bá wa ra star síbẹ̀. So thank you very much, everybody. And Fẹ́mi Babalọlá say, wetin be? I will see you when I see you. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, I'm seeing one person on YouTube. Sorry, I cannot see what you are writing there, but I appreciate your presence. I appreciate everybody's presence, and I will see you when I see you. Have a good evening. Bye. Thank you. Love you all. This one, no one go. Ew.